Day viewers, ẹ kú dédé ìwòyí ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa. Today we are here again, as you know us, àwa ni àmọ́ yín àtúntìdélé ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, orúkọ tèmi ni Fadilat Ọlámídé pẹ̀lú àwọn ẹmẹ̀wà mi Idris Ọlátúnjí àti Arẹwà Rafiat Ọláwùmí. Today we want to talk about the topic, one of the topic that is trending in Nigeria, let's say in the world. Àwọn nǹkan tó ń jẹ àwùjọ wa níyà. Ṣé is that how to put it? I sure don't know, but let's say the topic is impact of mother-in-laws in marriage. Ipa tí àwọn mother-in-law ń kó nínú ìgbéyàwó, be it ìyá ọkọ, ìyá ìyàwó, àbí àwọn aunties yẹn tán ti di mummy in the marriage. Ká tó wọnú nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ nípa ìlénìí, bẹ́ẹ̀ ṣe ń gbádùn wa, kẹ́ máa like, kẹ́ dẹ̀ máa comment ká lè mọ bẹ́ẹ̀ ṣe ń gbádùn ẹ̀ sí. Ẹ dẹ̀ bá wa subscribe, kẹ́ dẹ̀ follow wa lórí YouTube pẹ̀lú Facebook, Alesta TV. Ẹ ṣé. So let's start by saying, to me, there's some mother-in-law, they are the one that àwọn ló jẹ́ kí ìgbéyàwó yẹn kó ṣì wà láyé, like they are the one that is still letting the motor of that wedding tó fi ń lọ. Ṣé you understand me? Pé ṣé wọn pé ilé mi ń sìn ìgbà tí wọ́n máa fi pé wọ́n fẹ́ra wọn ti dàrú, ẹ máa wò pé kí ló da ìgbéyàwó yẹn rú. It's one of the mother-in-law. To me, I don't know how it is in the other end, but what can you say is their impact in the marriage life?
Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti àwọn ọkọ wa. Àtọ̀dọ̀ àwọn ọkọ wa náà, àbí ẹ̀yin lẹ níyà nílé, ẹ̀yin lẹ níyàwó nílé.
Be the man. Ẹ̀yin lẹ níyàwó Yes. actually, you are the one How do you suffer between the two?
So, ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín. Yes.
Iṣẹ́ ńlá orin kéwú.
Tí a bá máa sọ̀rọ̀ nípa ipa tí mother-in-law tó ń kó ní inú ìgbéyàwó, ó pé oríṣi ọ̀nà méjì. A ní ipa dáadáa tí àwọn mother-in-law, àwọn ìyá wa tó ń kó nínú ìgbéyàwó tí ìgbéyàwó yẹn ò fi bàjẹ́, tó fi last. A dẹ̀ ní ipa míì tí àwọn ìyá ọkọ tó ń kó nínú ìgbéyàwó àwọn ọmọ wọn tí tó fi ń bàjẹ́. But nevertheless, we should talk about àṣejù tó wà lára mother-in-law. Àwọn mother-in-laws míì wà tó jẹ́ wípé tí wọ́n bá lọ kí ọmọ wọn nílé tí ọmọ wọn kọ́ àbí ọ̀dọ̀ ọmọ wọn, so wọ́n máa rí wípé gbogbo nǹkan tí obìnrin bá ṣe fún wọn tí ò dáa, òun ni wọ́n máa report fún ọmọ wọn. At the end of the day, wọ́n á victimize ọmọ wọn, tẹ́ pé wọ́n á mú ọmọ wọn bí wọ́n á mú ìyàwó ọmọ wọn, wọ́n á mú bí Orogún ní ilé ni.
Bí orogún.
Whereas then we also have some good mother tó jẹ́ wípé even tí ìyàwó tó bá maltreat ìyá, tí ọkọ yẹn bá dé, ìyá yẹn ò ní sọ nǹkan kan fún un, á kàn dákẹ́.
in-laws ìyá yẹn,
Tó bá ní, "À, ẹ yá, ẹ sọ fọ́mọ yín pé ètò nǹkan báyìí ni ìyàwó ọmọ yín ló fi ojú yín rí, kò bá yín faṣọ, ẹ sọ fún yín pé ẹ fẹ́ jẹ àkàrà, ó ní òun ò lè bá yín Òun ò lè bá yín dín àkàrà."
Òun lè dín àkàrà.
In our house, Breakfast is a slice of bread with tea.
Nǹkan kan bẹ́yẹn.
So mummy, tẹ́ bá ti lè jẹ́, máa lọ sílé yín.
Exactly.
In my own perspective, nǹkan tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sí ẹlòmíràn.
6 and 9.
Yes, bí ọ̀rọ̀ ìlú gángan. Ẹ jẹ́ ká wò báyìí. Tí gbogbo àwọn ìyá ọkọ bá jẹ́ tó bá ṣe àmàlà fún mi láàárọ̀, kó ro sẹ̀mó fún mi lọ́sàn-án, mi ò ní jẹun.
Àgúnyán lọ́sàn-án.
Gbogbo àwa obìnrin kọ́ la fi máa wà nílé ọkọ.
Ọlọ́run kúṣẹ́.
Yes. But tá bá tún wá wò nídàkejì náà, bí àwọn ìyá ọkọ àti ìyá ìyàwó mi ṣe understand àwa obìnrin ayé òde òní, ó ń jẹ́ kí á ní àǹfààní láti pẹ́ nílé ọkọ dáadáa. Ẹ jẹ́ kí n fi ìyá ọkọ ti tèmi kí n fi ṣe example. Ìgbà tí mo kọ́kọ́ ní ọkọ, tí ìyá ọkọ mi bá ní, "À, ọkọ mi Àjọkẹ́, jọ̀ọ́ ṣé o dẹ̀ bá mi ro àmàlà láàárọ̀ yìí?" Màá ní okay. Tí má ti ro àmàlà fún yín láàárọ̀ yìí, grandma, àmàlà lẹ máa jẹ lọ́sàn-án o, àbálẹ́, because ẹ mọ̀ wípé àmàlà lọkọ mi máa jẹ. Mi ò dẹ̀ ní fẹ́ gbé nǹkan méjì kaná lẹ́ẹ̀kan náà.
At the same time.
Mi ò ní fẹ́ gbé rice kí tún máa ro àmàlà, ẹ understand, fún ọkọ mi tó máa jẹ. So my mother-in-law was like, "Okay, màá jẹ rice, ó ṣe ọkọ mi, but tó bá ti dọ̀sán yìí tó ti ro àmàlà fún ọkọ ẹ, àmàlà yẹn lèmi náà máa jẹ o."
Ṣọ́kọ yín ti níyàwó kejì?
Kò níyàwó kejì, èmi nìkan náà ni o.
Can I apply?
Ah, no, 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 no. Mo ti gbádùn ọkọ mi.
Wow!
So, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó fi jẹ́ kí a rí àǹfààní láti fi understand ara wa to some extent. You understand? It's not as if pé, "Ah, mummy, mi ò lè ro àmàlà fún yín," but mo sọ fún wọn pé, "Mummy, tẹ́ bá ti jàmàlà láàárọ̀ yìí, àmàlà ni mo fẹ́ rò fọkàn mi lálẹ́. Definitely àmàlà yẹn náà lẹ tún máa tún jẹ ní alẹ́ o. Ṣé ká tètè jọ sọ ní àárín ara wa ń sìn." Bẹ́ẹ̀ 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 títí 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 ta fi jọ gbé, ta fi jọ understand ara wa. Bẹ́ẹ̀ náà ní ìdàkejì náà, tó bá jẹ́ pé ọ̀dọ́ mother in law mi ni, ó lè máa understand ẹ̀ bí mo ṣe sọ fún un. Á ní à, ó lóun ò lè rò fún mi, but dandan dandan ni kò rò fún mi o, dandan dandan ni kò ṣe gbá o.
Àmàlà òun náà mo ṣáà fẹ́ jẹ.
Ìyẹn ni Exactly, ìyẹn ni wípé kò sí àgbọ́yé tó pọ̀ púpọ̀ láàrin àwọn méjèèjì ló ṣe máa ń fa gbọ́nmi sí omi ò tó.
Láàrin àwọn méjèèjì.
Fún ìtẹ̀síwájú sí, you can continue.
Ṣé mo ń pé there is a mother-in-law? Let's not talk about the mother of the husband. Àti rí ìyá ìyàwó. Like, they want to be involved in every aspect of their daughter's marriage. Tó jẹ́ ń pé àwọn gangan náà máa fẹ́ da ilé ọmọ wọn rú in a way they will not know. I know of a person tó jẹ́ pé ìyá ẹ̀, tí ọmọ bá ti tọkọ ọmọ bá ti fi nǹkan lẹ̀ báyìí, ó máa pè é ní, "Èló lọkọ ẹ filẹ̀ lẹ́nìí? Kò tiẹ̀ lè tọ́jú ẹ, ṣé bí bàbá ẹ ṣe tọ́jú ẹ nìyẹn? Ṣé tí kìnnìkan bá ṣe kìnnìkan?" Meanwhile, they did not know the capacity of the husband. The daughter to being a daft, sorry for the language, but ẹni tó bá ponú, there is something I learned. I'm not yet a married woman, but ó lá nǹkan tí mo kọ́ pé you don't tell what is going on in your house to your parents, because kò lè ever gbè lẹ́yìn ọkùnrin. Ìwọ tó jẹ́ ọmọ wọn náà máa gbè lẹ́yìn pé ó ṣe wá ṣe é báyẹn. Meanwhile, ìkan táwọn gangan rí lé àwọn tó bí wa kò ṣeé sọ jáde. So that is why I said whatever you are seeing, third party, your parents are third party in your marriage. I'm still young, but what I'm seeing, there's some parents tó jẹ́ pé àwọn gangan náà da ìgbéyàwó rú. It's someone I know, it's someone close to me. Ìgbà tán ṣe ìyàwó, Islamically, wọ́n ṣe akidu nìka. Bàbá ọmọ ní, à, ọmọ mi ò lè títẹ̀lé ẹ o, kò possible o, ó máa ṣe ìyàwó ni o. It's not a must kí ìyàwó tó fẹ́ ṣe yẹn kó járe o, but there has to be a walima to nikah, if you understand what I'm saying.
Yes.
So during the process of that akid, ìyàwó lóyún. Well, alhamdulillah, àdúrà ni kí ọmọ wọ ìgbéyàwó. There's nothing wrong tíyàwó bá lóyún láàrin akid yẹn tó dẹ̀ wà nílé àwọn òbí ẹ̀, but ó ń lọ school, stress, oyún bàjẹ́. Lẹ́yìn tó oyún bàjẹ́, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbọ́ wìrìwìrì. Yorùbá ní tí inú bá gbọ́n yín kí something ò ń bàjẹ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé kinní kan kiri, àwọn ọmọ yẹn kò lè bímọ, ó ṣe máa jábọ́ lára ẹ̀, things like that. God so good, ìyàwó lóyún. Let's say bóyá oyún bàjẹ́ ní December, ó lóyún míì.
Ó tún lóyún míì. Omi, okay.
Tabarakala, ó gbé oyún yẹn full term, but time tó fi gbé oyún yẹn, people are already calling her parents pé, ah, ibi tọ́mọ yín lọ yìí, ìyá ọkọ ẹ̀ kò fẹ́ kọ́ ọmọ ẹ̀ bímọ. Ẹ ń kù mí kan tí máa ń sọ kinní yẹn, tó bá wà lórí mobile àbí tó bá lọ bí ìyàwó, it will be like àwọn ìyá wa, he will not say ìyá ọkọ, it will be like àwọn ìyá wa, wọ́n máa ń fẹ́ ká bímọ ni, wọn ò fẹ́ ká níyàwó. The woman ó victimize tó yẹ pé àwọn yẹn wá ń gbéròyìn lọ bá àwọn ẹbí ọmọ yẹn. She's still in school, but tó fi wọ́n sọ fún wọn pé, à, ṣọmọ yín ṣó fẹ́ parẹ́ ẹ̀ ní owó wo lórí, ṣé àwọn ọmọ akọ́ lówó rí ni? She now gave birth, ọmọ ò dúró. Ìyá ọkọ ò lọ kí wọn nílé wọn pé, à, àpẹ̀lẹ́, akú ọ̀rọ̀ ọmọ o. Ọmọ yẹn láti hospital, ilé àwọn òbí ẹ̀ ló dé sí. Meanwhile, ilé ọkọ ẹ̀ ló yẹ kó dé sí. Dé ní ìkọ̀rí ọ̀rọ̀ yẹn yanjú. Ọkọ àtìyàwó dẹ̀ nífẹ̀ẹ́ ara wọn. Ìyá ọkọ dẹ̀ lóhun ò gbà mọ́, kò dẹ̀ ṣe bẹ́ẹ̀ láàárọ̀ ọjọ́. Kí la lè sọ nípa irú nǹkan tó ṣẹlẹ̀ ń sìn? What is the lady's fault? Even let's say maybe they heard something of her past. There's nobody with a perfect past. There's not a perfect picture. Justin Bieber is not selling out his picture perfect. You don't need no filter. There's a lot of filter that people are using to filter their life that you did not know about. So let now say àwọn kan wá sọ fún mi pé, ah, mommy, ọmọ tí ọmọ yín fẹ́, we heard something about her. As a mother, because you're already a mother, ẹ̀tọ́ yín láti pèpè tó lágbájá o, mo gbọ́ kinní kan, ṣé báyìí ló ṣe rí? You will now intervene in that thing. Bóyá kẹ́ ẹ sọ pé, ah, má jẹ́ kó ẹ gbọ́ o, àbí má jẹ́ kírú ẹ wáyé mọ́ o. Ṣé you understand me? But let's say irú ìyá ọkọ yẹn, òun ló da ìyàwó yẹn rú.
Gbà mí, Èèyàn kì í ṣe ti ojú oníka mẹ́sàn-án èèyàn kì í fi ń kà á.
Kà á.
Ṣé rí ẹni tó bá burú fúnra ẹ̀, ó máa mọ̀ pé òun burú. Àmọ́ ẹ má sọ fún pé ó burú. Tẹ́ bá sọ fún pé ó burú, ẹ ń fi búburú ẹ̀, ẹ fi hàn á, máa wá le sí ni. There is a way, yes, ẹ encourage wọn ni.
Encouragement.
There is a way you can handle those people. It's not by saying, "Ah, okay, mo burú, èmi náà máa burú pẹ̀lú ẹ." No. Okay, ìyá ọkọ, ìyá ọkọ, ìyá ọkọ. What about your mother? What about my own mother? What about his mother? Ó dá má dàbẹ́ ni pé à ń encourage wọn kán continue láti máa burú sí, láti máa wo ìwà tí wọ́n ń wò sí. Àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ náà, wọ́n ní sùúrù kì í pọ̀ jù àfi tí ó bá máa ṣe kí ni, tí ó bá ní tó lókun. Téèyàn bá fi ìwà tútù pẹ̀lú sùúrù, téèyàn fi pẹ̀lú wọn, téèyàn fi àwọn nǹkan tó bá yẹ kéèyàn ṣe fún wọn, téèyàn ṣe fún wọn, wọ́n ní o ò ní jẹ́ kó jẹun, o ò tún wá bù kó pọ̀. Kí ló dé ńgbà tó mọ̀ pé o ò fẹ́ kó jẹun, kí ló dé tó bu ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ sí fún? Kò ní fẹ́ kó jẹ, bu extra sí i kó lè jẹ, kó lè jẹ, kó tún lè ṣẹ́kùn. Kò kí mi lánàá, ìgbà tó ń lọ, ó ṣe kí ìgbà tó ń lọ, ìgbà tó tún bọ̀ wá tún kí, ìgbà tó tún jókòó tún kí. Tó bá yá ló máa ní ó dẹ̀ fẹ́ fi kíkí pa mí. Ẹ understand nǹkan tí mò ń sọ? Nǹkan tẹ́ bá ti mọ̀ pé wọn ò ní gbà, ẹ má wulẹ̀ fi lọ̀ wọ́n, torí obìnrin jọ ní gbogbo wa. Obìnrin lèmi náà, obìnrin lẹ́yìn náà. So nǹkan tá a bá nígbà míì, ká má máa fi lọ̀ wọ́n. Èmi ò sí ní pé okay o, àwọn ìyá ọkọ kan wà pé ó ti wà nínú àdámọ́ wọn, they will not change. But tá a bá sì ṣe àwọn nǹkan kan, àwa obìnrin wòyí, tá a bá sì ṣe àwọn nǹkan kan tá a lè ṣe, they will definitely come to our level, not by ìjà but by àwọn certain things. Mo máa fún yín ní tips yẹn later táyé bá gbà wá.
Me, there's possibility kẹ́ni yẹn ti try all her best. With what I know, débi pé ẹni tó jẹ́ àbúrò bàbá ẹ̀, ó gbìyànjú, ó sapá, ọ̀pọ̀ èèyàn ló dá sọ̀rọ̀ yìí, but the mother is still insisting pé kò lè ṣe ni. But you know, nǹkan tèmi rò ni pé whatever the past or the story you heard about the lady, that's her past. What if she's your daughter?
Yes.
Nǹkan tí wọ́n fún ní pé ìgbà tọ́lọ́run tí wàá ṣe tọ́lọ́run ṣe yìí o, àwọn òbí ìyàwó náà ti wá sọ pé ó dá o, Ọlọ́run ṣe ohun tí o kú kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ dání, ọkọ àti ìyàwó sì láwọn ò fira wọn lẹ̀.
Tí ta bá ní ká wò pẹ̀lú gbogbo story tí tẹ́ sọ yìí, òun ni wípé Ọlọ́run dá obìnrin pé kẹ má máa sábà máa gbọ́rọ̀, kẹ má máa sábà máa accept ẹ̀bi yín pé tó ah, mo jẹ̀bi, mo gbà. In marriage, hardly lẹ máa fi rí obìnrin tí ó sọ wípé tòun gbà kóun jẹ̀bi.
Submissive.
No matter what, ó máa máa bá ọkọ fà á náà ní wípé no, mo jàre náà ni. But tó bá ti bẹ̀rẹ̀, tó bá ti bí ọmọ, tọ́mọ ẹ bá ti dàgbà, tí ọmọ ẹ bá ní, "Màámi, nǹkan tẹ́ ẹ ṣe yẹn ò dáa," ó máa gbà.
Mo ti gbọ́ ọkọ mi.
Gbogbo correction tí bàbá tó ń bí bàbá tí bàbá ò tó bẹ́ẹ̀ kí bàbá pa lórí ìyàwó yẹn, tí ọmọ bá ti dàgbà, ọmọ máa make correction yẹn lára ìyá. Ìyá dẹ̀ ní, every mother ó máa ń fẹ́ dùn ọmọ rẹ̀ nínú. Ìwọ tí tó bá ní ìyá tó le, find a means to talk to your mother. Kò sí bí ìyá ṣe fẹ́ le tó, tí ìwọ tó jọmọ tó bá bá, "Ah, màámi, ìyàwó tí mo fẹ́ fẹ́ leléyìí o, mo nífẹ̀ẹ́ màámi, ẹ dákun, ẹ má jẹ́ kí ìjà wáyé."
Mo mọ̀ wá yín, mo mọ̀ wá yín, mo mọ̀ nǹkan tẹ́ lè ṣe.
Ẹ̀kọ́ yòówù tẹ́ bá jẹ́, ẹ bá mi dáríjì.
Ọkọ mi ò dà, mo ti gbọ́.
Gbọ́.
Màámi, màámi.
Mo mọ̀ wá yín o.
Mo mọ̀ yín o. Ó dà, mo ti gbọ́. Ìyá máa gbọ́. The same thing applicable to
Obìnrin náà, Ìyàwó.
ìyàwó. So bí àwọn nǹkan yẹn bí bó ṣe wà lọ nìyẹn.
Ṣé a máa wá ní wípé àwọn ìyá ọkọ tó wà báyìí, ṣé wọ́n fẹ́ máa bá àwọn ìyàwó ọmọ wọn ṣorogún ni, àbí wọ́n jọ ń ṣe orogún? Ìgbà tí wọn ò fi ọkọ kankan náà, tí wọ́n wà ní abẹ́ ọkọ kan náà, kò yẹ kó jẹ́ pé ìjà máa wà láàárín àwọn méjèèjì débi wípé a máa sọ pé ókè òye ọkọ kan ni ò fẹ́ kí n rí ilé ọkọ gbé. Àbí ẹ jẹ́ ká sọ nípa wa ìyàwó Náà.
Ìyàwó náà.
Àwa ìyàwó òde ìsìn?
Àwa Gen Z wives.
Kí ni ìwà tí àwa náà mú wá láti ibi tá a ti ń bọ̀ wá, tá a fi máa fẹ́ mú ilé ayé sú àwọn ìyá ọkọ wa débi pé wọn ò ní fẹ́ gbà wá tọwọ́ tẹsẹ̀?
Ilé wa.
Àbí tó yẹ pé for a start, a ti ń ṣe pẹ́pẹ́ fúrú fún àwọn ìyá ọkọ wa, ó kàn all of sudden a kàn change, bóyá ìlọ ìfẹ́ tó wà láàárín ọkọ àti ìyàwó kò ṣe déédéé mọ́ bíi ti tẹ́lẹ̀, then a máa máa wò pé bóyá ọkọ ni, bóyá yẹ ló ń kọ sí mi, bóyá yẹ kìíní kan, a máa máa transfer aggression yẹn sí orí àwọn ìyá ọkọ wa.
And that is really true. Ìyá ẹ̀ ló ń kọ.
Ẹ jẹ́ ká fi ojú inú wò bẹ́ẹ̀ náà.
Ṣẹ́rí, gẹ́gẹ́ bí obìnrin, ọmọ tó ti ń rèbọ̀, tó fún lọ́mú, tó gbé, tó ṣe everything, kò easy kí another woman kan kàn dé. To my own point, ó máa ń le lára ìyá mi, but èyí tó máa fi fi sùúrù sí i ló fi ń dorogún pẹ̀lú ìyàwó ọmọ.
Ṣé kí n sọ? A gbà wípé àwọn ìyá ọkọ mi, wọ́n ní àṣejù. But ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa ń fà á tó jẹ́ wípé ìwà tí ìyàwó gangan ń gbé bọ̀ wá láti ilé wọn, ó lè má jẹ́ ìwà tí tó dáa,
Iná ni. Ó dáa.
Tó dáa.
tó ṣe accommodate. Torí báwo ni
Débi pé wọn wá ní understand ara wọn.
ló ṣe ní lè fọ aṣọ ìyá ọkọ ẹ̀? Ṣé ìyá tó bá fọ aṣọ ẹ̀, tó mú, tó bá gbálẹ̀, tó bá tọ́jú inú ilé, ṣóun ló fẹ́ máa bọ ẹ, ó dáná fún lásìkò, ṣóun ló fẹ́ máa bẹjà?
Daddy
But wọ́n máa dúndùn pé ok, ah, ṣé ẹrú wà ní mí ni?
Sorry.
Kíní kan ṣe báwọn náà ní.
What about those that you do all those things to, tó dẹ̀ jẹ́ pé
Ẹ jẹ́ tí wá sọ, ẹ jẹ́ kí n tún wá sọ tuntun fún yín.
Àwọn ìyá tó tó ní Àṣejù nìyẹn.
Ẹ jẹ́ kí n tún wá sọ tuntun fún yín. Èmi àti ọkọ mi á gbé papọ̀, but most times ọ̀dọ̀ mi náà máa ń wá. Tí bá sọ fún yín pé láti ọjọ́ tí mo ti fi ọkọ mi, tí bá sọ fún yín pé mo lè ka ìgbà tí mo faṣọ ìyá ọkọ mi ńkọ́? My mother-in-law spent good 4 months nígbà tí mo bí second born mi nílé mi.
Should I rewrite the application?
Bóyá ni mo tiẹ̀ fọwọ́ kan aṣọ fífọ̀ wọn. Oh, bóyá ìró ẹyọ kan tí má kàn pé grandma ẹ rest. I understand, because the reason is that ìgbà tí mo mọ̀ wọ́n, mo study wọn, mo wò pé ah, kí ni grandma máa need? Mo wá notice pé grandma like tea. Mother-in-law mi, mo like, mo pé grandma like tea dáadáa. Tá bá ti jí làárọ̀, láì tí ì jẹun, láì tí ì ṣe anything, màá kọ́kọ́ po tea fún wọn. Ṣé tí grandma bá fi lè mu tea báyìí, kò sí nǹkan tẹ́ máa ní kí mother-in-law mi ṣe Tó ní ṣe.
Náà ní ṣe.
As far as tí nǹkan bá ti wà ní inú wọn, tí mo dẹ̀ mọ̀ pé nǹkan tó máa múnú wọn dùn ni mo fẹ́ fún wọn, tí bá ní, "Ah, grandma, ó tẹ̀ wá rẹ̀ mí," "Ah, má worry ọkọ mi," wọ́n á ti fọ aṣọ. In fact, kí n tó dìde nígbà míì, grandma ti máa ń wọ kitchen, wọ́n á ti bá mi fọ plates, àwọn kitchen, wọ́n á ti bá mi tidy up everywhere. Kí n kàn dé kitchen, kí n kàn dáná ni. That one. Mo tún wá notice pé tó bá ti di bí ọwọ́ ọ̀sán, grandma máa ń like kí wọ́n máa jẹ òkèlè ní gbogbo ọ̀sán, every afternoon, òkèlè bí àmàlà, bí sẹ̀mó, túwó, varieties. Mo dẹ̀ máa make sure wípé ìyẹn náà ó wà available.
As it is now, we all have different perspective. Gbogbo wa la dẹ̀, and I'm sure viewers at home too, they have their own perspective nípa pé báwo ni ìyàwó àti ìyá ọkọ ṣe ń ipa tó ń kó nínú ìgbéyàwó. What do you think that women can do to satisfy their mother-in-laws? Or what can husband do to satisfy their mother-in-laws?
Tí a bá ní ká wò báyìí, nǹkan tó bá fi lè mú kí ìyá ọkọ kó jẹ́ ìyá tí máa ń tojú bọlé káàkiri, kò sí nǹkan tí tẹ fẹ́ ṣe láti fi satisfy irú ìyá bẹ́ẹ̀. Torí Ọlọ́run Ọba ní kò sẹ́nìkan tó mọ nǹkan tó pamọ́, àfi nǹkan tó bá wù òun Ọlọ́run Ọba láti fi hàn yàn. And ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló lè jẹ́ wípé irú àwọn ìyá yìí bá wọn ti tojú bọlé, wọlé àáfàá, wọlé pásítọ̀, wọlé babaláwo, àwọn ilé yẹn ti parọ́ fún wọn. Òun ló fi ń gbé ìbínú yẹn jáde. Ní a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ìyá wọn tó mú wọn lọ sí ọ̀dọ̀ babaláwo tàbí àáfàá tàbí pásítọ̀ pé tó yá o, èmi àti Khalid o, a fẹ́ fẹ́ra wa, tí ẹni tó ń lọ bá ní pé tó àwọn ò wà compatible, kinní kan kinní kan, pé à nǹkan tóun ń wò yìí àkúfà ni, kinní kan yóò di àrísìkí kú.
Kò ṣeé ṣe.
Ọmọ wa, Ọlọ́run wa kádàrá kó jẹ́ wípé ọmọ tí Tí ìyá bí, ó jẹ́ ọmọ tó ní làákàyè. Ọmọ wa ní wípé tó ṣebí Khalid àti Shukura lẹ ní kò lè lọ, àbí Túndé àti Kẹ́mi ńkọ́? Bàbá ní, "Ah, Túndé àti Kẹ́mi dáa, kódà ẹ̀mí gígùn lòún wò yìí pé àti Túndé àti Kẹ́mi bá lè fẹ́ra wọn, ó dáa." At the end of the day, ọmọ dín láti máa sọ fún pé bàbá ẹ̀ rí nǹkan kan.
Èmi náà Túndé àti Kẹ́mi.
Wa pé ọ̀rẹ́ Khalid náà ni Túndé, pé èmi tẹ́sí sọ pé kíní èmi náà ni Kẹ́mi, pé mo kàn dárúkọ míì fún yín ni. So tí even tí ò bá da, even tó bá jẹ́ wípé aburú wà tí ó ṣẹlẹ̀, tí àwọn òbí yìí tó bá ń bẹ lọ́hùn, tó ń bẹ lọ́hùn wípé tó Ọlọ́run má jẹ́ káburú yìí ṣẹlẹ̀, Ọlọ́run bá fàlùbáríkà sí, yóò ṣe.
sí Ní àfikún, kò sí gbogbo nǹkan tí àdúrà ò lè ṣe. So gbogbo nǹkan tí a bá ń fẹ́, ká béèrè lọ́wọ́ Ọlọ́run Ọba, kọ́lọ́run ṣe ní ṣíṣe fún wa, àbí
Kó ṣe sábà bí oríire fún wa, Kó jẹ́ bàlájọ dáadáa fún wa láyé àti lọ́run.
àmín. Àmín, àmín, àmín.
Tó ti ní mind pé ha, tí bá bá ọkọ mi láyé báyìí, máa victimize ayé wọn ni, pẹ̀lú pé ó ti rí àwọn ìrírí tí ó mọ̀ pé five and six and nine láyé, things can be happening right in some house and it might be wrong in your house, and you'll be thinking, "Am I the problem?"
ìrísí àwọn nǹkan tó
Sweetheart, you're not the problem. It is just your own àgbélébù. That's just how life is. People, like most people, they just want to, ẹlòmíì, they just want to skip to the good part of life. Ọ̀gá tó kọ́ mi iṣẹ́ used to say, "Ọlámídé, tó bá ń dùn, tó bá ń dùn, jókòó kó bẹ Ọlọ́run pé Ọlọ́run, ṣé mo ti ṣẹ̀ ẹ́ ni?" Because there is no life without a test. Just accept your pé ìkọ̀ yòówù tó bá ṣẹlẹ̀ in my marriage life, it's a test for my kí n lè tún move closer to my creator.
It's a test To God. Lẹ́yìn lọ́kọ ò gbé pẹ̀lú ọkọ wọn. Wọn ò gbé pẹ̀lú ọmọ wọn.
Wọn dẹ̀ victimize ọmọ wọn, wọ́n victimize ìyàwó wọn, ò dẹ̀ gbé pọ̀.
Wọn ò dẹ̀ gbé papọ̀. Báwo ni ẹ ṣe ń ṣẹlẹ̀?
Ẹ máa fún mi l'example torí kò tí ì yé mi.
Like nísìn, ìyá máa ń wá kí wọn ni.
Ìyá kò máa wá ń kí wọn.
Àsìkò tó dẹ̀ wá kí wọn ìrọ̀rùn ní sílé.
Tí ìyá bá ti dé báyìí, ìjà máa ṣẹlẹ̀. Tí ìyá bá tún ti lọ, kò tún ní sí ìjà mọ́. Wọn ò dẹ̀ gbé papọ̀. Gbogbo ìyá ń ṣe mí, ọkọ ìyá ọkọ ń ṣe mí, gbogbo ẹ̀ náà kọ́ ló fi jẹ́ pé ìyá ọkọ ń gbé pẹ̀lú ọmọ wọn. Àwọn kan kàn máa lọ ṣọmọgọ̀ níbi tọmọgọ̀ wọ́n ti ń ṣọmọgọ̀ ní wàhálà ti máa bẹ̀rẹ̀. Ẹ understand?
Gbogbo ẹ̀yin aráalé, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ ni wípé a gbà wípé àwọn ìyá ọkọ míì wọ́n ní àṣejù. So àwọn tí tó láṣejù òun ni là ń rọ̀ lọ́wọ́ tá wà yìí wípé kó ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, dẹ́dẹ́ mìràwọ̀, kó máa di wípé àwọn ìyàwó ọmọ wọn, wọ́n máa po poison mọ́ custard fún wọn.
Snipers.
So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n tí ìyá ọkọ ò bá ní àṣejù, ayé ti di ayé kejì náà ni. Àwọn ìyá yẹn wọ́n máa ń wà caring nígbà yẹn to the extent wípé ọmọ ìyàwó ọmọ wọn, wọ́n máa ń mú bí ọmọ ni, but not until era tọ̀dọ̀ tiwa yìí tó di wípé ìyá ọkọ á máa ṣorogún pẹ̀lú ìyàwó ọmọ ẹ̀ ni. So kí Ọlọ́run kó ṣàánú wa.
Àmín. Ní àfikún, mo fẹ́ kí àwọn ìyá wa àti àwọn ìyá ọkọ, ìyá ìyàwó, àwọn mummy wa nílé, mo fẹ́ kí wọ́n mọ̀ wípé ayé ìgbà táwọn lọ́kọ ó ti lọ. Ayé òde òní ó ti yàtọ̀ sí ìgbà titi wọn. Kí wọ́n fi bí ayé ṣe ń yí, kí wọ́n fi máa bá wa yí. Kí wọ́n má jẹ́ pé gbogbo nǹkan tí ó bá ń lọ láàárín ọkọ àti ìyàwó ni wọ́n gbọ́dọ̀ mọ̀.
Lọ́ máa fẹ́ mọ̀ sí.
Kò compulsory kí affairs tó wà láàárín ìyá ọmọ mi àti ìyàwó ọmọ mi, kí ló ṣẹlẹ̀, ṣó fún lówó oúnjẹ, ṣó jẹun, ṣó ṣe gbá, kò pọn dandan.
Èló ló fún?
Èló ló fún, èló kìíní kan. Kó má jẹ́ kí wọ́n máa ṣe àtọ́júràn yẹn bíi tìgbà yẹn. Ìgbà yẹn ni wọ́n ń dáná papọ̀, ìyá ọkọ mi ń dáná àti ìyàwó, ìyá gbá ń dáná papọ̀, ìdílé ilé kan ṣoṣo máa dáná papọ̀ nígbà yẹn. But nísìn, kò sí nǹkan tó jọ mọ́. Èmi àtọkọ mi ni, mummy, nǹkan tẹ́ bá ti fẹ́ jẹ kẹ́ jẹ, nǹkan tẹ́ bá ti fẹ́ jẹ ẹ̀ jẹ náà nìyẹn. Kò dẹ̀ sẹ́lómi tó máa ṣe fún yín. Kí ọkọ understand ìyàwó ẹ̀, kí ìyàwó understand ọkọ ẹ̀, kí ọmọ gangan kó understand ìyá ẹ̀ pé màámi, tẹ́ bá ti ṣe kinní yìí, ẹ̀ ṣe mọ́ nìyẹn o. Kì í ṣe pé tí ìjà, àmọ́ Fi ìrẹ̀lẹ̀ kéèyàn fi bá wọn sọ kí wọ́n understand ẹ̀. Ayé ìsìn, powder là ń lò. Ìgbà yẹn, oṣù ni wọ́n fi ń kó ara, but sínsìn à ń lo powder, à ń lo tọ́tẹ̀. Bẹ́ẹ̀ náà ni ká ṣe máa fi àǹfààní yẹn ká fi máa fi bára wa lọ kí ìjà kó ba lè má wáyé láàrin ara wa.
Ẹ ṣé, ẹ̀yin akẹgbẹ́ mi. In conclusion to everything that has been going on since morning, there's some ladies, they forget they will also give birth one day. Ó ti wáyé pé wàá bímọ, ó ti wò pé ha, ṣé ìyá alágbájá wàá máa gbàdúrà kó má bá ìyá ọkọ ńlé. Tó bá bímọ ọkùnrin, ìyàwó á gbàdúrà kó má bá ẹ ńlé. Respect is reciprocal. What you can do for your mom is what you should be doing to your mother-in-law. Also to the husband, nǹkan tó bá wọ̀ pé yẹ ẹ lè gbà ni kò máa ṣe fún ìyá ìyàwó ẹ. Ẹ má jẹ́ ká fi àyè lẹ̀ fún èṣù. Yorùbá ní ògiri
Ògiri tó lanu sílẹ̀
ògiri tó bá lálàǹgbá máa ń wọ̀. Also, when you give space for Shaitan in life, ẹ̀yin gẹ́gẹ́ wọn mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, àwa la fàyè gbà. Ẹ jẹ́ ká jọ gba fault wa. Ẹ jẹ́ ká tọ́jú àwọn òbí wa bá ṣe fẹ́ kán tọ́jú wa. Ìyàwó, tọ́jú ìyá ọkọ ẹ̀ bó ṣe fẹ́ kán tọ́jú ìyá rẹ̀. Ìyá bàbá ọkọ, tọ́jú ìyá ìyàwó ẹ̀ bó ṣe fẹ́ kí àbúrò ẹ obìnrin kọ́kọ́ ẹ tọ́jú mọ́mì ẹ. Ẹ jẹ́ ká máa fira wa sí ipò ara wa. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ dẹ̀ nífẹ̀ẹ́ sí wa. Ká lè wá mọ bẹ́ ṣe nífẹ̀ẹ́ sí wa tó, ẹ like, kẹ́ subscribe, kẹ́ dẹ̀ comment. Ẹ dẹ̀ lè sọ àwọn nǹkan tẹ́ fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀ tó bá dìgbà míì. Ẹ tẹ̀lé wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa, Alesta TV. Ẹ ṣé. A kú dédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Orúkọ tèmi ni Fodilat Olamide. With me right here in the house of the power is Idris Olatunji àti arábìnrin wa Rafiat Ọláwùnmí. Today we are going to talk about the topic tó jẹ́ pé gbogbo wa ní ó tabá nígbà tó jẹ́ wípé ètò ìdìbò ń bọ̀. The election is far approaching, the governorship election, the presidential election. Nǹkan tó fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ gangan lẹ́nu ni pé involvement of youth in politics, are we doing it the right way or the wrong way? Bóò ló ṣe yẹ kí ọ̀dọ́ ṣe kó ipa nínú òṣèlú? Ṣé ọ̀nà tó tọ́ la ti ń lò ní àbí ọ̀nà tí ò dáa?
To talk about this topic, the youth need to understand that they have to be used in the right way, in the essence that wọ́n ní láti lò wọ́n fún element of change, which changing in government, making the right decisions and all. Kì í ṣe wípé kó ń lò wọ́n fún láti rig election, láti máa gbébọn káàkiri and some other bad atrocities. So the youth, we need to think like what we need to do at this point. Are we ready to follow the right person or follow those ones that are bad or those ones that are ready to make advantages of us, make use us and dump us?
Àmọ́ kẹ́ tó wá lọ jìnnà, there is something that has been bothering me. Ṣé mo ń pé tá bá sọ pé ọ̀dọ́, now we have the Gen Z, let me put it that way, the Gen Z and the millennium is no more around, it's not the Gen Z era. Ṣé mo ń pé mindset àwọn ọ̀dọ́ ìwòyí ó yàtọ̀ sí àwọn ọ̀dọ́ ìgbà yẹn? What are the youth mindset of nowadays? Kí la lè sọ nípa ẹ̀?
Thank you. Ní àkọ́kọ́, wọ́n ní pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ Ifẹ̀. Àgbàlagbà ní nǹkan tó máa ṣe. Àwa tá jẹ́ ọ̀dọ́ náà, a ní nǹkan tá máa contribute.
Nǹkan tí ó ń try láti sọ ni wípé àwọn ọ̀dọ́ ìwòyí, jíjí tó ń jí, wọn ò fẹ́ ṣiṣẹ́ kankan. So nǹkan tí wọ́n kàn fẹ́ ni wípé káwọn bẹ̀rẹ̀ sí náwó, káwọn ra ilé sí Lẹ́kí, káwọn ra Benz. So àti ṣe iṣẹ́ yẹn ó nira fún wọn látàrí wípé social media tó gbayé kan yìí. Torí nígbà tí kò tíì sí social media, táwọn èèyàn ò tíì máa show dúkìá wọn lórí ìtàkùn àgbáyé, tá bá ń wo corruption yẹn, kò corrupt láàrin àwa youth tó ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń rí àwọn nǹkan yẹn, tó ń bẹ̀rẹ̀ sí rí àwọn èèyàn lórí Instagram, rí wọn ní orí Twitter and all. So kò jẹ́ kí ọ̀dọ́ fẹ́ ṣe iṣẹ́ kankan.
Ọ̀pọ̀ nínú wa ni ò fẹ́ ṣe wàhálà. Àwa ò fẹ́ ṣe pé à ẹ sùúrù lérè kó ṣáà tètè jiná. A fẹ́ wo ibi tí nǹkan tó fi pilẹ̀ ọbẹ̀ yẹn, we don't care.
Especially we youth of nowadays. That's what me I think that our mindset is. We all want to live large without thinking of the consequence and not even ready to work towards it.
Ọ̀dọ́ ni àwa náà. Kò kí ń ṣe gbogbo ọ̀dọ́ tó wà
Talking about that, there is no actually post that doesn't befit youth. But nevertheless, it is a gradual process. Ó yẹ kí youth náà mọ̀ pé ó yẹ kóun bẹ̀rẹ̀ láti ibì kan ni. Talking about presidency now, before a youth can come out like, "Okay, I want to be the president of Nigeria," ó ní láti bẹ̀rẹ̀ níbì kan náà. A ní láti rí àwọn nǹkan tó ti ṣe. A ní láti rí bó ṣe handle lot of pressures ní over the years. So then, talking about starting from somewhere, that is why in politics of nowadays, we have lot of people who started their careers from somewhere. Talking about Honorable Akin Alabi in Ibadan, talking about Honorable Shina Peller in Iseyin, Olumide, Honorable Olumide in Igboho. So just like that, all of them actually started from somewhere.
Scratch. Ìyẹn túmọ̀ sí pé ibi pẹlẹbẹ lèèyàn ti máa ń mú ọ̀lẹ̀ jẹ.
So we can also say ọmọ ò lè tọmọdé bá láṣọ bí àgbà, kò lè lákìsà bí àgbà. I love what you're saying, and everything we are saying is good. So what are the factors responsible for the unification of youth during the End SARS rally? Because when we look at it, we youth, we really like agbájá wa ń gbà yẹn ju bó ṣe ń bọ̀ tẹ́lẹ̀ lọ. If you all remember, there's a slang that goes on that year, "Sọ̀rọ̀ sókè wèrè." Because asọ̀rọ̀ sókè, kí ni ìhónú ẹ̀? What are your challenges? What do you think are the factors tó jẹ́ kí ìfọwọ́sowọ́pọ̀ yẹn kó wà nígbà EndSARS?
Okay, let's put it this way. Ohun tó bá ń bá ẹ̀yin jà, tó ń bá ẹ̀yin jà, tó ń bá èmi náà jà, definitely ó máa ti máa bá àwọn kọ̀ọ̀kan jà ní ará ìta. So nǹkan tí ìdojúkọ tèmi bá dojúkọ níbí lónìí, tẹ́lòmíì náà bá dojúkọ níbẹ̀ lọ́la, definitely wọn oníkálukú ti máa dojúkọ kọ̀ọ̀kan níbẹ̀. Okay o, let's say for example, police harassment. You were traveling back to school. Let's say you were traveling back to school and you carried a bag, a backpack. That one is normal. You carry your bag full of your laptop, your phone, and some necessary school documents that you will be needing at school. Àwọn ọlọ́pàá wá dá yín dúró lọ́nà pé ó yá o, àwọn kinní kan, all in the name of pé ká search gbogbo àwọn nǹkan tó wà nínú mọ́tò, nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n bá laptop yín, wọ́n bá phones yín, and you are a final year student, you will definitely need all that. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní harass yín, akíní kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Bó ṣe ṣẹlẹ̀ sí yín lọ́nà Èkó, bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ sí ẹlòmíì lọ́nà Kwara, bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ sí ẹlòmíì lọ́nà Ògbómọ̀ṣọ́. So ó ti pọ̀jù débi wípé àwọn èèyàn ti ń find it difficult pé á kí ló ṣẹlẹ̀ òní ọ̀la báyìí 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 báyìí. Yàtọ̀ síbẹ̀, wọ́n wá ń lo opportunity yìí láti máa mú àwọn nǹkan tí kò yẹ kó máa mú mọ́ra wọn. Àwa náà dẹ̀ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lebi ń pa, ká tẹ̀ má tiẹ̀ fọ̀rọ̀ bẹnu, ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá lebi ń pa níta, ebi ń pa wọ́n, wọn ò róúnjẹ jẹ, wọ́n rí opportunity pé okay o, ẹgbẹ́ tí wọn bá fún wa lówó tá a bá rí gbàgbọ́ tá okay, a máa rí eléyìí, a máa fi gbowó. So ìyẹn ló jẹ́ kí àkójọpọ̀ yẹn kó pọ̀ bẹ́ẹ̀, àti àwọn míì bẹ́ẹ̀ táwọn ò lè rí tó jẹ́ pé ó wà nínú ẹlòmíì. Tá a bá ṣe findings míì, ẹlòmíì máa jẹ́ pé nǹkan míì ló máa sọ. Tí n bá bi àwọn nǹkan míì náà máa harass àwọn sí. So ó ti pọ̀ jù. So it's much. Let us say okay, ẹnìkejì mi tún lè ní nǹkan míì láti sọ nípa ẹ̀.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdí tí unity youth tó fi pọ̀ nígbà EndSARS yẹn, tá a bá pé kí ló fà á tó fi lágbára bẹ́ẹ̀ yẹn, gẹ́gẹ́ bí ẹnìkejì mi ṣe sọ, tán bá ń fi ara nìyàn, Tó bá ti pọ̀ jù, ẹ̀yìn náà máa padà fohùn síta ni. And tá a bá dẹ̀ wo orílẹ̀-èdè tá wà yìí, orílẹ̀-èdè tá bára wa ni wípé ní Nàìjíríà yìí, kò sí nǹkan tí ìjọba bá sọ wípé òun fẹ́ ṣe, tó bá ti ṣe ní ọjọ́ kìíní, ọjọ́ kejì, ìgbà tí ó bá fi di ọjọ́ kẹta, á kàn ní kọ́lọ́run jẹ́ ká máa rówó rà jàre. Èló lọlọ́pàá ń gbà? Ọlọ́pàá ń gba ₦100, àbí tó bá ṣe wọ́n gba ₦500. Kọ́lọ́run máa pèsè. Èló ní epo? Wọ́n ń tepo ní 120 tẹ́lẹ̀, ìgbà tó yá ló di 150. Epo nísìnyí is now ₦250. So bó ṣe jẹ́ ₦250 yẹn, ó yẹ kí gbogbo wa, ó yẹ ká daṣẹ́lẹ̀, ó yẹ ká sọ wípé a lè a lọ síbì kankan mọ́. It cannot happen like that ní overseas, kẹ́ dẹ̀ expect wọn wípé kó ṣe tó máa lọ síbi iṣẹ́. But àwa máa sọ wípé ah, Ọlọ́run jẹ́ ká máa rà á, àti ń rà ní 250 báyìí. So eléyẹn náà ló ṣẹlẹ̀, but we prove them wrong wípé nǹkan tá a bá fẹ́, a fẹ́ ni. So lot of ways òun ni àwọn SARS ńgbà yẹn, because àwọn police brutality nígbà yẹn, àwọn SARS ni tí wọ́n pọ̀ jù. They must not see you wearing jeans and trouser, wọ́n á ti bẹ̀rẹ̀ sí harass ẹ̀. They don't, you dare not use iPhone. You dare not use common iPod.
Nǹkan tí ò yẹ Wọ́n á tójú bọ̀.
Do you even know what? Aside that of your iPhone, do you know sometimes, normal, normal, when you see a guy on dread or a tinted hair, the ọlọ́pàá or SARS, they all think pé ah, tó fi lè tint irun ẹ o, tó fi lè ṣe báyìí o, ìyàwó ló ń ṣe. So to me, we all put our hands together to fight against a common enemy. Ọlọ́run dẹ̀ fún wa jà, kọ́lọ́run wá fún wa jà tán. But the problem right now is youth and crime. You know, when we are talking of youth in politics, we need to talk about some specific terms like the youth and crime. Àwọn ọ̀dọ́ àti ọ̀ràn, especially ṣé wọ́n pé politician, especially the oldest, wọ́n máa ń lo ọ̀dọ́ fún oríṣiríṣi nǹkan. I mean, the wrong way that youth are being used in politics. Kí lẹ rí sọ sí?
Tá bá máa sọ pé ọ̀nà tó fi ń lo àwọn ọ̀dọ́ lọ́nà tí ò tọ́ nínú òṣèlú, òun ni bí ìgbà pé kán sọ wípé kán lọ jí ballot paper, kán sọ wípé kán da election rú, kán sọ wípé ó yá o, honourable kan àbí distinguished kan ó ń lọ síbì kan, pé ẹ lọ cross ẹ̀, Ẹ assassinate ẹ̀.
Ẹ ṣe léṣe.
So various ways bẹ́yẹn ni àwọn olóṣèlú míì ló máa ń lo àwọn youth sí. Níbi tó dẹ̀ jẹ́ wípé àwọn ọmọ wọn, àwọn family wọn, wọn ò sí Nàìjíríà. So òun lẹ́nì kejì mi fi ń sọ wípé ká wo irú bàbá wa Tinubu, pé òun ni one of the first politician táwọn máa rí tó jẹ́ wípé ọmọ ẹ̀ ṣì wà tí a jọ ń pariwo "Vote for lágbájá", tí ń lọ fún campaign kiri, whereas the ní others,
Wọ́n ṣe tilétilé. They are not doing it.
You hardly see their kids around the politics. And then ọmọ ìlú wa náà, time tóun náà ń ṣe tọ̀dọ̀ tiẹ̀ náà, àwọn family ẹ̀ were also involved. So I saw that too along the line ṣá.
Can we also say youth are being used for cyberbullying? You know, when they want to tackle each other, they used to have talk, but tó bá ti di pé ká bára wa sọ̀rọ̀ lórí ká ju ọ̀rọ̀ síra wa lórí ayélujára, they use youth. That's what I think. Like, youth are being used in the field of the cyberbullying and the thuggery of a thing.
Tá bá ní ká wò náà, gbogbo nǹkan náà, wọ́n mọ̀ wípé àwa tí a jẹ́ ọ̀dọ́, àwa lohùn wa rinlẹ̀ jù. Àwa la lè jà sí ọ̀tún, ta tún lè jà sósì. Àwa ni a lè ṣe nǹkan tí ọwọ́ mi ò bá ti tó, màá fi gọ̀gọ̀ And that's one of the reason they were using us for all this thing.
Gọ̀gọ̀ fà á.
So tó bá sọ wípé okay o, ẹ ó yá, ẹ jẹ́ ká lọ ṣe gbá báyìí, ẹ jẹ́ ká lọ ṣàwo báyìí o, torí 1,000 àbí ₦2,000 tí wọ́n máa fún wa, àwa ọ̀dọ́ ti ready láti ṣe kówó yẹn kó ṣáà ti wọlé fún wa, ká lè rówó ná, ká lè rówó ṣe nǹkan. And that's one of the reason They are using us In the wrong way.
in the wrong way. Okay, if as about the youth and crime, oríṣi yahoo yahoo wo? You know we have yahoo yahoo, that one that yahoo, the old yahoo, and we have yahoo plus, and we have yahoo yahoo plus.
Tá a bá ń sọ̀rọ̀ nípa yahoo yahoo pé ẹ̀ka tí ó pín sí, ọ̀nà tí táwọn èèyàn ń gbà ṣe, a ní yahoo yahoo tó jẹ́ wípé it's just you chatting with ará ìlú òyìnbó, you bridging the gap to enter into their mail. So once you enter into a company's mail, you can manipulate it, you can reframe words in the mail and change that your account, change their account details To yours, then sending it back to that client, and then that client is going to make money.
to yours.
Ó máa send owó with the hope wípé ẹni tóun fẹ́ rajà lọ́wọ́ ẹ̀ náà lòun send owó sí, Láì mọ̀ wípé ó ti bọ́ sí 419.
ló ń bóun sọ̀rọ̀. ọwọ́ àwọn ará bí.
So eléyẹn yahoo kan nìyẹn. The other aspect òun ni yahoo yahoo plus, which tó ń fi ọmọ ṣògùn owó, tó ń wá body IP kiri, ọṣẹ, pátá and all like that. Eléyẹn ni yahoo plus.
That's what I think. Like, youth are being used in the field of the cyberbullying and the thuggery of a thing.
Tá bá ní ká wò náà, gbogbo nǹkan náà, wọ́n mọ̀ wípé àwa tí a jẹ́ ọ̀dọ́, àwa lohùn wa rinlẹ̀ jù. Àwa la lè jà sí ọ̀tún, ta tún lè jà sósì. Àwa ni a lè ṣe nǹkan tí ọwọ́ mi ò bá ti tó, màá fi gọ̀gọ̀ And that's one of the reason they were using us for all this thing.
gọ̀gọ̀ fà á.
So tó bá sọ wípé okay o, ẹ ó yá, ẹ jẹ́ ká lọ ṣe gbá báyìí, ẹ jẹ́ ká lọ ṣàwo báyìí o, torí 1,000 àbí ₦2,000 tí wọ́n máa fún wa, àwa ọ̀dọ́ ti ready láti ṣe kówó yẹn kó ṣáà ti wọlé fún wa, ká lè rówó ná, ká lè rówó ṣe nǹkan. And that's one of the reason they are using us In the wrong way.
in the wrong way. Okay, if as about the youth and crime, oríṣi yahoo yahoo wo? You know we have yahoo yahoo, that one that yahoo, the old yahoo, and we have yahoo plus, and we have yahoo yahoo plus.
Tá a bá ń sọ̀rọ̀ nípa yahoo yahoo pé ẹ̀ka tí ó pín sí, ọ̀nà tí táwọn èèyàn ń gbà ṣe, a ní yahoo yahoo tó jẹ́ wípé it's just you chatting with ará ìlú òyìnbó, you bridging the gap to enter into their mail. So once you enter into a company's mail, you can manipulate it, you can reframe words in the mail and change that your account, change their account details To yours, then sending it back to that client, and then that client is going to make money.
to yours.
Ó máa send owó with the hope wípé ẹni tóun fẹ́ rajà lọ́wọ́ ẹ̀ náà lòun send owó sí, Láì mọ̀ wípé ó ti bọ́ sí 419.
ló ń bóun sọ̀rọ̀. ọwọ́ àwọn ará bí.
So eléyẹn yahoo kan nìyẹn. The other aspect òun ni yahoo yahoo plus, which tó ń fi ọmọ ṣògùn owó, tó ń wá body IP kiri, ọṣẹ, pátá and all like that. Eléyẹn ni yahoo plus. So gbogbo nǹkan tí wọ́n mú yẹn, kí ni wọ́n fi ń ṣe? Wọ́n fi ń ṣoògùn owó. Ibẹ̀ la dẹ̀ ti ní àwọn èèyàn oríṣiríṣi tí tó ń bá wọn ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So dandan ni wípé mo ṣáà gbọ́dọ̀ lo latest car and all. So ká wo example nísìnyí, ká wo irú Hushpuppi. Yahoo Hushpuppi is not yahoo plus. Òun kì í ṣe ológun owó. Ọpọlọ tó ní òun ni yahoo.
So he's playing smart.
Òun ni yahoo Hushpuppi. Though it's not the best thing that we can advise our youth to do, or it's not the right way to go about it, but that was what he was doing. And for him to do that kind of a thing, A padà rí nǹkan tí ọ̀rọ̀ rẹ̀ resolve sí nísìnyí.
Àtowó tó fò tọ́kọ jọ àti tèrú.
Àti tèrú.
It has been impounded.
So and then òun náà dẹ̀ ní kò ní access sí free movement mọ́, ó ti
Owó ẹ̀. Wọ́n ti dẹni àhámọ́.
So nǹkan tí tó wà ńbẹ̀ nìyẹn.
What are the orientation? Kí ni àwọn orientation fún youth that want to aspire a political position? Kí ni a lè sọ pé à ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀dọ́ ló ti wà pé school na scam, but we still dey run am.
But she need ẹ̀.
Because tá bá ní ká wo orientation wo lọ̀dọ́ need, ọ̀nà wo, ìlànà wo náà need láti gbà láti lè aspire fún ipò òṣèlú?
A ní oríṣiríṣi ìlànà látàrí wípé ẹni tó bá rí wípé ìyà ń jẹ àwọn ènìyàn àbí tó rí wípé development yìí kò dọ́dọ̀ àwọn èèyàn ni, látàrí wípé bá wọn ò jẹ́ kó sọ̀rọ̀ ní house nǹkan kan tàbí nǹkan tí the little, torí omi ti pọ̀ ju ọkà lọ báyìí. But the little tó wà, tó bá ṣáà ti rí wípé tó ó ná fún àwọn èèyàn rẹ̀, so kí Ọlọ́run fi àlùbáríkà sí ní nǹkan tí tó kù yìí. So látàrí wípé okay, ah, ìyà ń jẹ àwọn èèyàn mi and mo dẹ̀ fẹ́ gba, mo fẹ́ kí Ọlọ́run lò mí láti ja ìjàngbara fún àwọn èèyàn mi, ó ń torí àwọn ìdí irú ìdí bẹ́ẹ̀, ó ń torí ẹ̀ bọ́ sí inú òṣèlú tí wọ́n dẹ̀ ń gbìyànjú tiwọn, because a ní sọ wípé work performance, a ní sọ wípé he did nothing, but with the little resources he was able to deliver to his people. Nǹkan tí ta need níbẹ̀ yẹn nìyẹn.
Awareness.
Awareness.
Yes, awareness. Ìkéde, ìsọ̀rọ̀ fárá ìlú, ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Tí ọ̀dọ́ bá dìde láti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò lójúlé sójúlé, kò easy lóòótọ́, but still náà a sì lè ṣe é ní ẹ̀ka ẹ̀ka ẹ̀ka, ẹ̀ka Mọ̀lété, ẹ̀ka Kòso, ẹ̀ka ọjà àgbẹ̀, ẹ̀ka gbá, ká wá mú gbogbo ẹ̀ sí ìsọ̀rí kan náà. Let's do awareness. Kí ni nǹkan tá a fẹ́? Ìjẹ́ yìí lọ́mọ kan tó lè dìde fún wa? Ìjẹ́ yìí lẹ́nìkan tó lè ràn wá lọ́wọ́ láti mú ohùn wa lọ sí ibi ibẹ̀ yẹn? Ìjẹ́ yìí ní àwọn nǹkan kan tí wọ́n lè bá wa gbà wá láti òkè lọ́hùn wá sí ọ̀dọ̀ wa tó dẹ̀ ń jẹ wá níyà? Ẹ jẹ́ ká dìde, ká dẹ̀ máa fi ẹ̀hónú wa, ká máa fi hàn. Nǹkan tó bá tí gbogbo wa bá mọ̀ wípé ó lè ṣe mí láǹfààní, ó dẹ̀ lè ṣe àwọn ará ìlú náà ní àǹfààní, kí àwọn ọ̀dọ́ dìde, kí wọ́n sọ jáde, kí wọ́n sọ fún àwọn ẹni tí a mọ̀ wípé wọ́n lè ṣe olùrànlọ́wọ́ fún wa láti jẹ́ kí gbogbo nǹkan tá a fẹ́ kó dìrọ̀rùn, kó dẹ̀ wá sí ibi tí a bá fẹ́ kó dé sí. Ìyẹn náà ó jẹ́ nǹkan àti ìyẹn jẹ́ nǹkan àkọ́kọ́. Ìkejì, òun ni òtítọ́ àti ìbẹ̀rù. Tí a bá ní òtítọ́, tá dẹ̀ ní ìbẹ̀rù pé, ah, tí mi ò bá ṣe kinní yìí, kí ni mo fẹ́ kí àwọn aráàlú ṣe? Kí ni mo fẹ́ kí àwọn aráàlú sọ? Èrò wo ni àwọn aráàlú máa gbà nípa èmi? Ó máa jẹ́ kí gbogbo nǹkan tí a fẹ́ kó wá sí ìmúṣẹ. Ká ṣe òtítọ́, ká ṣe déédéé, ká dẹ̀ ṣe ohun tó bá yẹ ká ṣe lásìkò.
Thank you so much. Thank you for staying with us on this program. In conclusion, everything we need to for you to stay in power is you need to pursue your education. School is not a scam. Education is a ticket to success. Gbogbo wa la nídìí ẹ̀kọ́, ààbọ̀ ẹ̀kọ́ ò dẹ̀ dára. Ẹni lágbájá wà ní in post, wọ́n forge certificate ẹ̀, lágbájá ń gba certificate ẹ̀ and is in post. Tí wọ́n bá lo ayédèrú, àsìkò kan ní irọ́ ò jà. Thank you for staying with us and stay tuned and meet us again at the same time next time. See you. Bye. A kú dédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Orúkọ tèmi, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ní Fadilat Ọlámídé. Èmi pẹ̀lú àwọn èèyàn mi látúndé lénìí. Orúkọ wọn dẹ̀ ni Idris Ọlátúnjí pẹ̀lú ìyáàfin Rafiat Ọláwùnmí. The topic before us today is juvenile delinquency and parenting. What can we say about parenting of nowadays pẹ̀lú àràkàrà tó ń bẹ lọ́wọ́ àwọn ọmọ tí ò tíì yọrí láwùjọ wa lénìí?
Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú kí ni juvenile delinquency.
Okay.
Ká kọ́kọ́ fọ́ sí wẹ́wẹ́ ná. To me, ó túmọ̀ sí wípé àwọn ìwàkiwà tó wà ní ara àwọn ọmọdé tó ń wù ní ẹnu ọjọ́ mẹ́ta yìí. So ó fọ́ sí oríṣiríṣi. A rí ọmọ kékeré tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ wípé tó bá dàgbà, iṣẹ́ wo ló fẹ́ ṣe, tó lóun fẹ́ máa ṣe yahoo. A lọ́mọ kékeré tó jẹ́ pé látàrí wípé àwọn ẹ̀gbọ́n ládùúgbò wọ́n ń rán níṣẹ́, wọ́n ń rán ní gum, egbògi ògùn olóró, òun náà ti di wípé ó ń fagbó. Thank you. Pẹ̀lú gbogbo eléyìí ni la fi sọ wípé àwọn ọmọ kéékèèké tí tó ń dá àwọn ọ̀ràn yìí, wọn ò tíì pé ọmọ 18 years. So látàrí wípé bí wọn ò ṣe tíì pé ọmọ 18 years yẹn, tí ìjọba gan bá fẹ́ dájọ́ lé wọn lórí, ìjìyà wọn ó máa ń kéré.
Ó túmọ̀ sí pé wọn ò tíì tọ́ láti jìyà àgbàlagbà lábẹ́ òfin gan, ká tó wá sọ pé wọ́n fẹ́ bá wọn wí lọ́nà tí ò tọ́.
Tí àgbàlagbà bá dánrú ẹ̀ wò, irú ìfipá bá ara ẹni lò pọ̀ tó kún láwùjọ wa nísìnyí, tí àgbàlagbà bá dán wò, ó níye ọdún tí ó lò lẹ́wọ̀n, ó ní bí punishment yẹn bí ó ṣe lágbára tó. But tí ọmọdé bá dán wò, ìjìyà yẹn ó kéré, ìjìyà tí adájọ́ tiẹ̀ máa dá lé lórí. And then ní àwọn ìlú míì, adájọ́ gan lè sọ wípé ọmọ yìí, ẹ jẹ́ ká fi í lẹ̀ títí tí ó fi pé 18 years. After tó bá pé 18 years ní ẹ ṣẹ̀ṣẹ̀ mú wá fún ìdájọ́ rẹ̀. And tá bá dẹ̀ wá wò, èmi á sọ wípé kí ká fi iyè sí bí a ṣe ń tọ́jú àwọn ọmọ wa. Lóòótọ́ ná, a lè dá wọn tọ́. Bàbá ní pé tó nílé wa, a kì í ṣe bẹ́ẹ̀ nílé wa. Èyí tó kọ́ láti ìta ńkọ́? Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà tó bá ti jẹ́ wípé tí òbí ò bá ti ráyè, tí ò lákàsí láti tọ́jú ọmọ, láti gbọmọ ní ìyànjú, láti gbà á nímọ̀ràn, òun ni irú àwọn nǹkan yẹn ló fi ń ṣẹlẹ̀.
ìyànjú,
Tá bá dẹ̀ wo àwùjọ wa, tó bá bó tiẹ̀ ṣe come bó ṣe rampant tó yẹn, ká wo báwo ni òbí oníkálùkù tí wọ́n fall into victim irú àwọn ìṣesí yìí, báwo ni wọ́n ṣe ń ṣe nílé. Torí a lè sọ wípé ó bọ́ sí rape because the video clip being seen out there shows that ọmọbìnrin yẹn gan is actually enjoying it. Because lọ́pọ̀lọpọ̀ ìgbà ló máa jẹ́ wípé bá instead of tó jẹ́ pé rape ni, ọkùnrin ni ó wà lókè, obìnrin ó wà nísàlẹ̀. But kí ni ká pé tóbìnrin wà lókè tí ọkùnrin wà nísàlẹ̀?
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nìkan tiẹ̀ tún ṣẹlẹ̀ nínú ọdún tuntun yìí, like it's just, I think you heard about it. What can you say about it?
Wọ́n ní wípé tọ́ ọmọ ẹ kó lè fún ẹ nísinmi. Àtilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Gbogbo ohunkóhun pátápátá tó bá máa ṣẹlẹ̀ níta, ilé ni ká wò. Wọ́n ní ká tó sọmọ lórúkọ, ilé la máa ń wò. Tọmọ bá ń jáde lánàá, tọmọ ń jáde kúnlé, tẹ bá fojú inú wò, adé ìdílé ọba ló ti jáde. Tó bá dẹ̀ sọmọ lọ́lá, ọlá ń ṣílé, ọlá ń rewájú, ọlá kìíní kan, tá bá ní ká tún tẹ̀síwájú sí i, a ti máa mọ̀ pé ìdílé ọlá, owó, the money iná ló ti wá. Ohun tá a rí sí náà ò ju púpọ̀ ní ọwọ́ àwọn òbí lọ. Torí wípé tí òbí tó bá tọ́mọ, tó bá ṣe yẹ kó tọ́, kò ní déta kó hùwàkiwà. Tó bá tẹ̀ máa wá hùwàkiwà náà, ó máa ní limit ibi tí ó máa hùwà yẹn dé.
ó máa ṣe dé.
God bless you. Ibi tó máa wù ú dé. Àmọ́ àìkọ́mọ wa àti social media tó gbayé kan kò jẹ́ kí á mọ bí àwa òbí gangan fúnra wa ta ṣe lè tọ́ àwọn ọmọ wa kí wọ́n fi gbẹ̀kọ́ yẹn. Because àwa la máa kọ́ wọn wípé ṣe lè, ṣe lè. Ìgbà tí a tún máa wá wo social media, nǹkan míì ló tún wà níbẹ̀. Tí o bá ní okay o, a jí láàárọ̀ ńsìn, Akọ́mọ wa pé, "Okay, let's talk about this. Once your child is 15 years, start menstruate." Let's say, okay, tí ọmọbìnrin bá ti bẹ̀rẹ̀ láti máa menstruate, ló ti yẹ ká máa kọ́ ọmọ ní sex education. As in, tá a bá tẹ̀síwájú nínú sex education fọmọ, ó ti bẹ̀rẹ̀ bí wọ́n ṣe ń ṣe nǹkan oṣù, báyìí ló ṣe máa máa ṣe pẹ̀lú ọkùnrin, ọ̀nà yìí ló máa máa gbé gbà, tọkùnrin bá kọ ẹni dà ẹ́, bó ṣe lè ṣe lélẹ̀, tí ẹni tó bá tún ṣe irú nǹkan báyìí, ó lè lóyún nígbà báyìí, kò lè lóyún nígbà báyìí. Ó yẹ ká máa kọ́ ọmọ wa bẹ́ẹ̀. But mo ó lè jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ òbí ló kùnà láti ṣe bẹ́ẹ̀ fọmọ wọn. Wọ́n wá lọ tìtorí pé wọn ò a kùnà láti kọ́ ọmọ wa ní ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀. Àwọn ọmọ wa ń gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ yẹn níta, wọ́n ń gbọ́ sí òdì.
ọ̀nà Òdì. Ẹ ṣé.
So tí wọ́n bá ti wá gbọ́ sódì, nǹkan tí wọ́n gbọ́ lélẹ̀, wọ́n á fẹ́ practice ẹ̀. Ó dàbí ọmọ kékeré ni. Ẹ jẹ́ ká fọmọ wọn ọmọ 3 months náà ká fi wò. Tẹ bá ti ọmọ 3 months báyìí, mwah, oh baby, mwah, ọmọ yẹn kẹtù tó ṣe oh baby, mwah, á ti gbẹnu sí yín wá. Ó wá dàbí ọmọ tó bá pé 13, 14, 15 years tó lọ síta, tọkùnrin fọwọ́ ra lára lónìí,
tí ò rẹ́ni wí fún báyìí ló ṣe ṣe.
tí ò rẹ́ni wí fún pé kò dáa, Tó dọ̀túnla, tó tún lọ síbẹ̀, tó tún fọwọ́ ra lára lónìí, tó bá di ijọ́ 4, tó bá di tó ń lọ tó ń lọ bẹ́ẹ̀, tó bá yá, ó máa padà like ẹ́, ó máa padà feel bó ṣe ń fi ọwọ́ ra òun lára. Àmọ́ tá a bá tètè caution ni pé tí wọ́n bá fọwọ́ ra ẹ́ lára débi pé ó ń fọwọ́ mu ọwọ́ lọ sí ibi ọyàn, lọ síbi tí ò yẹ kí ó máa fọwọ́ lọ, ké síta, sọ̀rọ̀ síta. Tó ò bá nífẹ̀ẹ́ sí, kó tètè sọ síta, ká jẹ́ kó mọ̀ pé kó tó tẹ̀lé ṣe nǹkan báyìí, àfìgbà tó bá pé 18 years kó tó lè ṣe irú àwọn nǹkan báyìí. So ìdánilẹ́kọ̀ọ́ ó ṣe kókó nínú ètò ìkọ́mọ kí àwọn ọmọ yẹn lè fi ọwọ́ àṣemáṣe tí wọ́n ń ṣe láì tíì sí pé wọ́n bàlágà kó lè yàtọ̀ náà. Social media náà, ká jẹ́ kí àwọn ọmọ wa jẹ́ kán dé certain age kó tó di pé a máa introduce wọn sí social media. Okay, let's say now, ọmọ 7 years nsìn, ẹ ti ra phone fún pé, "Okay, in case you want to reach your mommy, in case you want to reach your daddy, you can call me." No. If you want to reach your daddy, if you want to reach your mommy, there is home phone, there is land phone you can actually use to reach your parents wherever they are. Or even if they are going out, there is small small phone you can give them to reach their parents, so kán lè sọ nǹkan tó bá fẹ́. But no, we are not doing it, just because we want them to be socialized, we want them to be civilized, we want them to know what's up outside. So we're giving them the iPhone, normal Tecno phone, normal normal tó máa wà fún wọn láti fi lè reach ibi tí wọ́n bá fẹ́ rí, ibi social media, bí kíní kan and all that. Èèyàn àkọ́kọ́. Ẹ̀kejì, tó bá ṣeé ṣe kí gbogbo network pátápátá kó máa fi password sí orí ìbáni
sọ̀rọ̀ lórí ayélujára.
Ìbánisọ̀rọ̀ lórí ayélujára, thank you. Tó bá lè máa fi password sí, or tó bá lè rí ọ̀nà kan gbé gbà tó yẹ pé tí wọ́n bá fi age wọn sí, tí wọ́n bá ti pé certain age, wọn ò lè connect to that server. So kò ní fún wọn ní àǹfààní láti fi wo ihun tí ò yẹ kí wọ́n wò lórí ayélujára, because ọmọ tí, let's say, ọmọ tí a rí fídíò ẹ̀ tó ń ṣe lé tó ń ṣe lé, níbo ló ti kọ́? Níbo ló ti kọ́? Níbo ló ti rí ọgbọ́n? Níbo ló ti mọ irú àwọn nǹkan yẹn tó máa ń ṣe? Ọmọ tó ti pé 18 years, níbo ló ti mọ gbogbo irú àwọn nǹkan yẹn tó ti bẹ̀rẹ̀ sí ní fi ṣe? So kí certain network yẹn kó ní password àbí àwọn nǹkan kan tí àwọn ọmọ wa lè máa lò, tó jẹ́ wípé tí wọ́n bá sì tó age tó yẹ kó máa wò ó, wọn ò gbọ́dọ̀ rí wò. Tí ò bá sì tó age tó yẹ kí wọ́n lò, wọn ò gbọ́dọ̀ lílò. You can't just bring any TikTok, Instagram on any Telegram down To our babies and be saying, "Okay, o come and log in anytime, any."
to your babies.
In fact, ọmọ kékeré sìn à open Instagram fún tí ò tiẹ̀ tí mọ̀ ọ́ lò rárá. Ó yẹ kí wọ́n fi gbèdéke díẹ̀ sí fún ọmọ kékeré àti fún àgbàlagbà. There should be a law for that. If you are not up to a certain age, you don't have any opportunity, any single opportunity to log into one or two servers. So tí wọ́n bá lè ṣe bẹ́ẹ̀, at least a tún máa rí changes díẹ̀ níwọ̀nba.
In my own point, it's not, some parents are actually trying. Bó ṣe jẹ́ pé òbí mi ó ń gbìyànjú, ó ń tọ́ ọmọ wọn, but kí la fẹ́ ṣe fọ́mọ tó ti ẹ̀yàkuyà ká tó mọ̀?
Kí la fẹ́ ṣe fọ́mọ tá a tọ́ tí ò gbọ́?
Kẹ́kọ̀ọ́.
Kí la fẹ́ ṣe fọ́mọ tá a ti báwí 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 tó ti yí gbé? You know, there's some parents that if you hear what they are doing for their kids, wàá wò pé kò wá yẹ kí irú ọmọ yìí rí báyìí. Kò yẹ kó jẹ́ pé ọmọ yìí ló máa ṣìwà hù. Kò yẹ kó jẹ́ pé irú ọmọ yìí ló máa ṣe báyìí. Some people have tagged tout, or let me say you juvenile delinquency, pé ah, maybe the parents tó ẹni tó bá brought up ọmọ yìí, maybe they are single parents. No, parenting nowadays is not about whether you are good at it or you are bad at it. It's something you try till you get the hack of it. But tóbi bá ń ṣe ìkápá, kọ́mọ gangan náà kápá rẹ̀, àmójúkúrò, àìlójúkòkòrò, ìtẹ́lọ́rùn.
Kúrò.
When you are content with whatever you are being taught at your home, not looking into another person's house. Ìmí ilé mi wà tó ń fààyè gbà ó wá sọ pé à, àwọn tó nífẹ̀ẹ́ mi, àwọn tó bí mi ò nífẹ̀ẹ́ mi, ṣe bí ìyá ló bí Samuel, Samuel ń lo iPhone, Tóyìn lè wọ bomb short jáde, lágbájá lè ṣe gbá.
Bó ṣe wù ú.
No, Your parents knows what they are doing. There's some channel on this DSTV that it is PG. It is parental guidance. Like, it's needed. We need to survey what our kids are listening to, what they are doing with their phone, how they are participating in the society, even at school.
Thorough monitoring.
Thorough monitoring. Though some parents gbà pé à, ṣé bí mo ti rán lọ school, kí lẹ lè sọ sí pé à, àwọn òbí tó wọ́n sọ pé mo ṣáà ti rán lọ school, wọ́n ti nígbà pé school must brought up their kids for them. What exactly is the problem? How can we tackle that in our society?
Tí a bá máa bára wa sòótọ́ ọ̀rọ̀, the actual fact is that kí oníkálukú kó mọ bó ṣe máa tọ́jú ọmọ ẹ̀. Nǹkan mẹ́ta ní máa ń lapa ní ara ọmọ: ibi tí ọmọ ń gbé, nǹkan tí ọmọ ń fojú rí àti nǹkan tí tó ń fetí gbọ́. So eléyẹn òun ní máa ń lapa lára ọmọ tó jẹ́ pé ṣé ọmọ yìí ṣó máa jẹ́ ọmọ tí ó máa máa gbọ́rọ̀ àbí kò ní máa gbọ́rọ̀, ṣé ó máa bàjẹ́ àbí kò ní bàjẹ́. Irú nísìnyí, you are living in an environment tó jẹ́ pé iwájú yín ni wọ́n ti ń tagbó, ẹ̀yìnkùlé yín ibẹ̀ l'hotel wà tí àwọn tí ń ṣe runs, tẹ́ tí ń tẹ́ tí ń táwọn ọmọ tí ń fojú rí láti ara àlákàsí.
Hey. Ọlọ́run ṣàánú wa.
Ẹ̀yin àgbàlagbà, àwa máa focus lórí ibi tá à ń lọ ni, a lè má yà sí, but ọmọdé, anything tóun bá ti rí, ó ti right náà nìyẹn.
Ó ti grab.
Like looking at our TVs, lórí àwọn nǹkan tá à ń lò, for example DSTV and GoTV, StarTime, there is a way in which you can monitor what your children should be watching
When you are not around.
When you are around.
when you are not around. Tẹ́ pé tẹ́ bá wà nílé nìkan ni lọ́ máa wò ó.
Wọ́n ní àǹfààní láti wò ó.
But òbí míì, ó níbi tí tọ́lọ́run kú iṣẹ́ sí, ó máa wà nílé, the next thing táwọn ọmọ ẹ̀ máa máa wò, àwọn ni àwọn tí tó ń ṣera lẹ̀ pé ẹ kí ni now, ṣe bí wọ́n ní fun ni, ṣe bí wọ́n ṣe kí ni, ibi tó ti ń bẹ̀rẹ̀ náà nìyẹn.
O ò dẹ̀ ní bìkítà. Nìkan ni.
There is even something I witnessed. It is in this society of ours. Ọmọ yẹn, àwọn tó lẹ́sìn ló bí. But the fact pé ah, ṣé wọn pé àwọn kan wà tán ti mú gbogbo ẹ̀ ní kókókókó. Ọmọ yìí ó ṣáà jí o bàbá ẹ̀ gbé. Ó fi ra fóònù. Ìgbà tí ó ra fóònù, ó download porn. Bọ́ọ̀lù ṣe fẹ́ practice porn? Ó mọ ọmọ àdúgbò wọn lọ ẹ̀yìn school, ó bá ọmọ lájọṣepọ̀. Mo gbọ́ àyẹ, ẹ̀rù Ọlọ́run bà mí pé ibo là ń lọ. Òbí rò pé òun tọ́ ni, ọmọ sì ya ibi tóun fẹ́ lọ. Irú ọmọ yẹn ń sìn lábẹ́ ìjọba, kò tí ì bàlágà torí kò tí ì 18. Ṣé òbí jẹ̀bi ni àbójàre? Ṣáà ní kò tọ́mọ ni, àbọ́nà tó gbà tọ́ ni ò dáa? Torí nowadays everything is, how should I put it? Some parents are even the one putting their kids into it.
There was a time, ìkan nínú àwọn gbajúgbajà olórin wa ní Instagram, ṣọ́dún tó lọ náà ni àbọ̀dún tó lọ ṣáájú ìta parí. He said if you can twerk on his Instagram live with just your pants, you have a reward. Gẹ́gẹ́ bí òbí tó ṣe yẹn, bó ló ṣe fẹ́ tọ́mọ? Kí la fẹ́ kọ́mọ irú ẹni bẹ́ẹ̀ yà?
Kó yá lọ́jọ́ iwájú.
And there's one thing we don't know: internet doesn't forget. Tẹ́ bá kọ pé lágbájá at this time, ó máa jáde.
They keep.
I saw something on Twitter. Ẹni yìí, bóyá Zenith Bank ti ṣe nǹkan tó dùn rí, ó wá tweet pé báyìí Zenith Bank o, láì mọ̀ pé òun máa wáṣẹ́ dé Zenith Bank.
Yes, it was even trending.
It was trending. He said when he reached there for the interview, he is already trying to impress the interviewers.
It was trending.
Kíkan ní wọ́n tó sọ pé ṣebí you are using this, ah goodness, you are using this on Twitter, this is your handle. He said yes. So how can you come to interview when you already do this? So now imagine pé àwọn ọmọdé school, àwọn òbí mọ nísìnyí lọ́la, àwọn ọmọdé are like, "Ah, Yemi, see your mom. Ṣebí is your mom that is ṣe dí bàlàbàlà on lágbájá life?"
Oh, Lágbájá's life.
What do you think? Kí lẹ fẹ́ kọ́ ọmọ gan rò wípé, "Ah, kí ni mummy mi fẹ́ sọ? Ṣé bọ́n ṣe jù mí lọ? Kí ni daddy mi fẹ́ sọ?" Bàbá tó jẹ́ pé tíyàwó bá ti jáde, ó ń gbé àlè wọlé, àwọn ọmọ ń rí. Àríkọ́ṣe wo lọmọ fẹ́ kọ́ lára irú òbí bẹ́ẹ̀? So for me, most of the parenting nowadays, they are the reason why the juvenile delinquency is too much in our society. It doesn't matter whether you are raised by a single parent. Àìmọye tó jẹ́ pé òbí méjèèjì ló tọ́ Tó dẹ̀ yàyàkuyà jọ ẹni tó bí kan tọ́ lọ.
Tó dẹ̀ yàyàkuyà. Tọ́ lọ. So ohunkóhun tí àwọn parents bá ń ṣe, we should just be doing it with caution. Okay, ẹ jẹ́ ká ro nǹkan kan. Nǹkan kan ṣẹlẹ̀. Mo ní ọkàn tó yẹ pé ó máa kiss ìyàwó ẹ̀ lójú àwọn ọmọ ẹ̀. A máa ní, "Ah, because ṣebí ọmọ mi ni, ṣebí ìyàwó mi ni." So they will know father's love to the mother.
The wife.
So my daddy is taking care of my mommy.
My daddy love my mommy.
My daddy, kìíní kan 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 bẹ́ẹ̀ yẹn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó wá dọjọ́ kan, kò wá sílé. Àti kò sílé, àwọn ọmọ ló wà round. Unfortunately, bó ṣe wọlé, ó bá ẹ̀gbọ́n àtàbúrò níbi tó ti ń kiss ara wọn. "What are you doing? Ade, what happened? What's the problem? Why are you kissing?" "Ah, mommy, I'm just kissing my sister."
Hey.
Okay, you are kissing your sister. Tó bá jẹ́ pé àwa ni, kí ni nǹkan ta fẹ́ sọ? Lé ẹnu wọ wò, kò mọ nǹkan tó fẹ́ sọ. Adé, okay, even if you want to kiss your sister, There's a normal way to kiss You peck your sister, mwah, mwah, but not mouth to mouth kissing.
There's a normal way to kiss your sister. God.
So ó tètè correct ẹ̀ láti sọ fún pé, "Ah, don't kiss your sister."
Èyí tèmi àti bàbá ẹ̀ ń ṣe.
Ṣé ó wá ní ibo ló ti ó wá pé jókòó, "Ah, ibo ló ti kọ́ gbogbo nǹkan tó ń ṣe fún àǹtí ẹ̀?" "Ah, mummy, iṣẹ́ ti gbàgbé ni."
Daddy used to kiss you.
Hey, Daddy used to kiss you.
Oh, God.
Used to do this in front of us. Used to, that's what I'm doing at 7.
Goodness.
So tí wọn ò bá tètè pé padà sẹ́yìn pé, "Ah, we are just doing it because we are married. So you don't do that when you are not up to this so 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 age.
So,
Or you are not supposed to do that with your relative, bóyá ẹni tó jẹ́ àbúrò ẹ, àbẹ́gbọ́n ẹ, àbí cousins ẹ, má ṣe pẹ̀lú ẹ." Tó bá yẹ pé wọn ò tètè correct ẹ ni, tọmọ yẹn wá fi bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àbí tí wọn ò ká wọn bí tó ti ń kiss àbúrò ẹ̀, They will start growing that love.
Incest will now start.
From there, they will be having intimacy. Both of them will be having
Without knowing it's wrong.
So most of àwọn nǹkan táwa náà bá ń ṣe, ká máa ṣe with caution, ká má torí pé okay o, torí pé mumsy mi máa ń, torí pé àwọn ọmọ mi ni, mi ì gbọ́dọ̀ má show affection tí bàbá wọn ní sí mi, mi ì gbọ́dọ̀ má show ẹ̀ síta kọ́ rí i pé à ń show love, à ń ṣe gbà. There is limit to that. Ọ̀kan náà tún wà, parents, ọkọ àtìyàwó, they are having fun nínú ilé. If tó ti ní fun, ọmọ ń gbọ́, "Baby, you are killing me. Baby, you are killing me. Stop it. Baby, stop it." Kíní kankan kan.
Mo rò pé ṣógun ń ṣẹlẹ̀ ni.
Ọmọ wa pé 999 àbí ó Ó ṣàpè emergency pé something is going on, that is killing my mommy, come around, kíní kankan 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 kan.
Ó ṣe àpè emergency.
Getting there, so wọ́n wá ní pé kí ló ṣẹlẹ̀? Àwọn ọlọ́pàá béèrè, "What happened? What happened? What's it?"
Oh.
Ìyẹn wá sọ, ọkọ wá sọ pé, No, we are not killing each other. We are actually having fun
Goodness.
inside."
So ó wá lọ, let's just say the scene settled that way. The parent ẹ̀, bàbá yẹn ní láti pe ọmọ ẹ̀ wípé òun ò pa ìyá ẹ̀ o, nǹkan báyìí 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 ni àwọn jọ ń ṣe, Àwọn jọ ń sọ̀rọ̀ ni, ó wá ń ṣàwàdà, "Daddy, you are killing me."
Àwọn ń ṣe.
Ọmọ tó gbọ́ "Daddy, you are killing me, daddy, you are killing me," tó gbọ́ lónìí "Daddy, you are killing me," tó gbọ́ "Daddy, you are killing me" lọ́la, ó máa rò pé abuse, Let's just say domestic, ó máa rò pé it's a domestic violence.
Ṣé kò ní wò pé kí ló ń ṣe?
So even tó bá jẹ́ lálẹ́ àbí lójúmọmọ tá a bá ń ṣe nǹkan náà, àwọn ọ̀rọ̀ tá a bá ń sọ, Down.
You should tone it down. Thank you so much.
So ìsọ̀rọ̀ sí wa, ìhùwàsí wa, ìsọ̀rọ̀ sí wa, ìhùwàsí wa nígbà míì, ó máa ń jẹ́ kí àwọn ọmọ yẹn tètè máa grasp nǹkan tí kò ṣẹlẹ̀, but tí wọ́n máa rò pé bóyá ó ń ṣẹlẹ̀. So all this ni kí gbogbo wa ká ti ríbi tí a bá kùn díẹ̀ dẹ̀dẹ̀ sí, ká ti yọ bẹ̀ kúrò ńbẹ̀, ká dẹ̀ learn from so many things tó ń ṣẹlẹ̀. So kò ní jẹ́ kí ó túbọ̀ máa pọ̀ sí, but á jẹ́ kó máa reduce sí ní àwùjọ wa.
So, to me, if you should tone everything down, ọ̀dọ̀ òbí náà la forí sí. Torí Yorùbá ní amọ́kùn ẹrù ẹ̀ wọ́. Ó ní à òkè lẹ máa ń wò ó, ẹ wò sàlẹ̀.
Ẹ wo
If the foundation is not strong, no matter how beautiful the building is, it will definitely have a default. Gbogbo nǹkan yòówù tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká máa rántí pé ọ̀la àwọn ọmọ wa jà, ọ̀la tiwa náà dẹ̀ jà. Torí tọ́mọ bá lálùyọ, tọ́mọ bá ṣe dáadáa ló máa mú orí òbí wú. My dad used to say, ọmọ mi ló ń léyàn bọ̀ yẹn, ó sàn ju ọmọ mi náà ń lébọ̀ lọ. Let your kids be good in the aspect that is meant to be. Not pé ah, when they are talking about this or that, lọmọ tó yẹ kó tí ì sọ nípa ẹ̀. Sex education is good, but it has a limit to ages. When I was in secondary school, and to kọ́kọ́ wa biology will be like, I went to an all girls school, Islamic girls school. The man will be like, "Ah, ẹ̀sìn ò gbà mí láyè o, ah, ẹ̀sìn ò gbà mí láyè o." Tẹ́ bá rẹ́ni tó lọ lé kéwú, in the aspect of fiqh, it comes to some stages. Ẹ pé tó bá ń sọ, you be like, ṣé lè kéwú la wà? God so good, they change our teacher when we are in SS1 or so. So whenever the man wants to talk about sex, he makes sure I'm always in front. But other mates will be like, "Ah, Olamide mà kéré," with my stature and age then. I was not yet 18. So he used to be like, "What are you saying? Stage the come on by ní." To the extent that the man will tell us about male and female genital part without restriction. That is how it is meant to be. Then I will not be looking for nǹkan tí kò sọnù níta. But one thing I notice is when we reach the ovulation calculation, like four of our mates got pregnant. That is, kò sí òbí nílé tó máa sọ fún wọn pé nǹkan tó kọ yín tó máa filter nǹkan tó kọ wọn, because mi ti bá délé máa sọ pé à ọkọ wa ní báyìí, wọ́n sọ báyìí.
Time yẹn tó bá dẹ̀ ti kọ́ wa ní reproductive báyìí, ìgbà yẹn létí wa máa nà.
Ha, létí everybody máa nà.
Nǹkan tó fẹ́ kọ́ lálẹ́, nǹkan tó fẹ́ ṣe lélẹ̀ lónìí lélẹ̀, a gbọ́dọ̀ ṣe ni, a gbọ́dọ̀ kọ́ ni.
Lónìí But tó bá jẹ́ lè kí I will not talk. They will be telling, I will not talk because I feel like, ah, kí ni wọ́n sọ yìí? But the day the teacher exposed me to some step where you need to know about it before you get to this age.
Let us say corrections starts from every parent, we said. Not only parents, outside too. Let's say your teachers are your parents.
Social workers,
Òṣìṣẹ́ ibi tó ti ń kọ́ṣẹ́, they are your parents.
Your
Àfáà, they are parents. Your pastors are your parents. Your deaconesses are your parents. Kí gbogbo wa ká jókòó bí òbí, because ọmọ tàwa náà wà níbì kan tí wọ́n máa kọ́. Tí ọmọ kan náà bá ti wà ní ọ̀dọ̀ wa, kí àwa náà kọ́ gẹ́gẹ́ bíi pé èmi ni òbí ẹ̀.
Tó bí.
Nígbà yẹn, wọ́n sọ yí pé ní ayé ìgbà yẹn, ayé àwọn òbí wa, wọ́n ní àgbájọwọ́ báyìí la fi ń tọ́mọ, la fi ń sọ̀yà, la fi ń tọ́mọ. Tí ọmọ kan bá ṣe nǹkan kan tí ò dá ní ilé kẹta, àti ilé kẹta yẹn náà ti máa nà bọ̀ wá, nà bọ̀ wá, tó fi máa dé ilé tí ilé ọmọ yẹn. Tí yẹn bá wá ní, "À, màmá alágbájá, kí lọmọ mi ṣe fún yín?" "Ah, ó máa mówó ní ibi báyìí, ibi báyìí ni o." Ẹ wá lè ná dáadáa, ẹ lè ná dáadáa, kíní kankan kan nígbà yẹn. But nísìn, ọmọ mi máa ṣe kíní yẹn, wá gbọ́mọ yẹn, ẹ máa ná ọmọ ọlọ́mọ wá sílé mi.
Mi ní pé ṣé kí ni problem yín? Ṣé mo ní kẹ́ bá mi na ọmọ ni?
Àti ní ìbéèrè nǹkan tó ṣe.
Àti ní Béèrè nǹkan tó ṣe, àti bẹ̀rẹ̀ sí ní máa bá ẹni tí wọ́n ń bá ọmọ wí, a máa máa bá wọn jà pé kó má bá mi na ọmọ mi o, because kíní kan, ẹ má bá mi Ṣe gbá kíní kan.
Ẹ má bá mi o. Arúgbó ní mi fi bí o.
Gbogbo yẹn ó ń tasẹ̀ tí ọmọ àkúkú lè tọ́jú, àkúkú lè bá wí ń sìn yẹ́ máa ta pẹ́ ẹni, kò ní jẹ́ ká sọ̀rọ̀, kò ní jẹ́ ká bọ́mọ wí. Bẹ́ẹ̀ bí wọ́n ṣe ń kọ́ ọmọ kọ́ nìyẹn. Láyé ìgbà yẹn, wọ́n kọ́ wọn dáadáa, wọ́n jọ kọ́ ọmọ wọn ni, ọmọ ìyálé, ọmọ ìyàwó, ọmọ kìíní kan, wọ́n jọ máa ná ọmọ tó bá ṣe nǹkan tí ò dáa, wọ́n jọ máa pa inú pọ̀, wọ́n á fi bá wọn wí ni. So gbogbo àwa tá wà níta yẹn, táwọn ọmọ wa ń ṣe nǹkan tí ò dáa, bómi rẹ̀ pé ẹ jẹ́ kó lọ bá wọn nílé ẹ̀, ẹ̀bọ́n máa gbé nǹkan tí ò dáa lọ. No, ẹ jẹ́ ká bá wọn wí. Tá bá bá wọn wí lónìí, tá bá wọn wí lọ́la, tó dọ̀tún làwọn máa change. Ìyẹn ni pé let's make correction both in the house and outside the house. So that one starts from
Every one of us.
To me, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan, tó ní ọmọ nínú ilé, ó lóun kiss àbúrò òun. Ah, ó ní certain age between 5 to 7, tó bá jẹ́ pé ọkùnrin ni, ó yẹ kó wà ní yàrá tiẹ̀ lọ́tọ̀. Tó yẹ kó obìnrin ni, ó yẹ kó wà ní yàrá tó kò yẹ kó máa sùn But láwùjọ, a mọ̀ pé nǹkan ò dọ́gba.
Separate rooms. Papọ̀.
The state of the economy.
Pé and then bí economy ṣe wà, pé báyà ìyá àti bàbá wọ́n ń
ṣe ń lọ lásìkò yìí.
Kò tíì ṣe bẹ́ẹ̀ni,
gbénú yàrá kan tàbí inú yàrá méjì
Wọ́n méjì. Wọn ò tẹ̀ tí
Ọlọ́run fi ń dá wọn lóhùn.
tí ó ti sí
Bẹ́ẹ̀ni.
Agbára.
But nevertheless, irú àwọn situation yẹn, òbí méjèèjì wọ́n máa ní láti ní sùúrù táwọn ọmọ máa fi sùn kó tó di wípé wọ́n bára wọn lájọṣepọ̀.
Láṣepọ̀.
In the process of bíbára wọn lájọṣepọ̀, ọmọ lè máa fetí gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Tẹ́lẹ̀ yẹn náà tún jẹ́ problem kan náà But irú àwọn ẹni irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, irú wọn náà lẹ tún máa rí tí, kọ́lọ́run dáríjì mí, tí wọn ò ní fètò sí ọmọ bíbí, táwọn náà máa máa bímọ rẹ́rẹ́rẹ́.
fún wa náà.
So tó máa ń bímọ rẹ́rẹ́rẹ́, tó máa ń wà nínú condition yẹn títí di táwọn ọmọ fi ń pé 5, 7 years tí wọ́n dẹ̀ Àti òbí tóun náà ní tó láyè, tó ní everything that it takes, good apartment, house, work, everything in the house is okay, but tí ò separate àwọn ọmọ nínú ilé, tẹ́ pé they have to be sleeping together, tí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tí tó máa fi ṣẹlẹ̀.
separate wọn.
Ká ṣáà sọ wípé ayé ti di ojú kejì.
Yeah, the world is upside down.
Torí tí kò bá di ojú kejì ni, èmi àtàwọn ẹ̀gbọ́n tèmi là wá sùn.
Kódà yàrá kan lásán.
Lásùn sí tí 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 mo fi parí, even me, tí mo fi parí secondary school.
tí mo fi parí secondary school.
But ẹ bá múra ńkọ́ jáde?
But Ah, mm-mm, ó níbi tá a ti máa múra.
Ó ní wàá ti mọ̀ pé time tí lágbájá múra tó dẹ̀ ti máa múra
Múra lélẹ̀, àgbọ̀dọ̀ wọlé. Time tí tàmẹ̀dó múra lélẹ̀, àgbọ̀dọ̀. Ìgbà tá a wá dípa fẹ́ wọ secondary school, tá a parí primary school, tá a fẹ́ wọ secondary school ni popsi mi bẹ̀rẹ̀ sí ní, "Okay o, ẹ̀yin o, ẹ̀yin máa sùn síbí.
Ẹ̀yin obìnrin.
Ìwọ Rọ̀fíà àti àwọn lágbájá, ẹ̀yin máa sùn síbí báyìí," kíní kan bẹ́ẹ̀, tó fi wá jẹ́ pé oníkálukú wá bẹ̀rẹ̀ sí ní pa ara wa mọ́.
Ibi lẹ máa sùn.
Kó tó ìgbà mo fẹ́ lè nígbà tí mo wọ secondary school ní mo bẹ̀rẹ̀ sí ní para mi mọ́.
Ẹ gbọ́dọ̀ dán wò ní tá a wà
A gbọ́dọ̀ dán wò láyé ìgbà tá a wà yìí. A máa A máa ṣọ́ra sílẹ̀, a máa jọ sùn, a máa jọ ṣe kíní kan, kan,
Dán wò. You get to regret yourself. Exactly. Some parents bó ṣe ń ṣíra sílẹ̀ lójú ọmọ. There is a boy tó ní ó gbá ọ̀rẹ́ ìyá ẹ̀ ń dì, a boy of 8 years or 9.
Imagine that.
And he now said, what prompted him? He said, tí daddy mi, tí mummy bá ń dáná lọ́wọ́, tí daddy mi bá wà around, wọ́n máa ń gbádìí mummy. Mummy máa sọ, "Baby, stop. The PDA we are showing when the kids are around is getting too much."
Much. All because of wípé and civilized náà ní
If there should be a manual to parenting, some people really need it. Manual for parenting. Because ìwọ tó bímọ gan, you are still meant to be under your parents' guiding. So you become a mother or a father by accident, by choice, by whatever means. So we'll talk about this today, and the society is already at the head of it. We already know where the society is. So thank you so much for tuning in with us. Ẹ kú déédéé wòyí ní gbogbo ibi tẹ́ ti ń bọ̀ wá. Orúkọ tèmi ni Fadilat Olamide. To my right here is Mr. Idris Olatunji, and to his right is Rafiat Olawunmi.
Kí là ń ṣe níbí báyìí lénìí gan-an?
Today, we want to discuss, a fẹ́ sọ nípa hook up and slay mama. But before we go, kí ni Yorùbá hook up and slay mama?
To me, ṣé hook up ṣó ní Yorùbá ṣá?
Kò sí nǹkan tí kò ní èdè Yorùbá, àti wípé ìsọwọ́ sọ pé hook up àti slay mama, oníkálukú ló ní ẹwà èdè tiẹ̀ ní Yorùbá, ní Haúsá, ní Ìgbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So fún ti tèmi, mo máa sọ wípé hook up dàbí àwọn tó ń ta adùn ara wọn láti fi gba owó jáde fún ara wọn.
What if we put it like this? Àwọn tó ń fabẹ́ jẹun. Like, it means you go directly to the point. Kò ní ká máa fọ̀pá pọ̀lọ̀pọ̀lọpọ̀ ejò.
Lọ́pọ̀ ejò.
Adùn ara wọn, kí ladùn tó wà lára obìnrin?
Tó ju abẹ́ wọn náà lọ? Kò sí.
Mi ò tún lérò pé ó wà o. Ojú ò ń ṣe adùn tóbìnrin ń tà o.
Tá bá ní ká wò láti perspective tọ̀dọ̀ mi, hook up, slay mama and the likes, orúkọ kan náà ni gbogbo wọn. So they just term it to different meaning. Aṣẹ́wó kan náà ni gbogbo wọn, kò jù bẹ́ẹ̀ lọ.
So that means we can even put runs into this topic.
Topic.
Yes.
Exactly.
Yes. Runs, hook up, slay mama, Aṣẹ́wó kan náà ni gbogbo wọn.
Slay mama.
Ẹ kí wá gangan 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 ni ìyàtọ̀ tó wà láàrin gbogbo wọn?
Peace girls. Kò fi bẹ́ẹ̀ sí ìyàtọ̀ púpọ̀ láàrin wọn ní títí tèmi, because tá bá ní ká fojú inú wò, gbogbo wa náà la mọ nǹkan tí wọ́n ń pè ní hook up. Tá bá dẹ̀ tún ní ká fojú ìdàkejì náà wò ní slay mama àbí nǹkan kan, gbogbo wa náà la mọ̀, but ìyàtọ̀ péréte náà ló wà níbẹ̀ tèmi bá máa sọ pé bẹ́ẹ̀ ni o àbí bẹ́ẹ̀ kọ́.
Àmọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀. Lábẹ́ bó ti yóò wù kó rí, there is supposed to be a difference between the two.
Okay.
You cannot be a student at the same time be the teacher. To me, I think the slay mama, they are the teachers to the hook up. If you are going to talk about slay mama, that means you are going to talk about those cross dressers. Those who are dressed around this, they will said they are slaying.
They're Slaying. Exactly.
Me too, I can slay in my own husband house, slaying to my husband.
And they can be slaying without doing hookup.
That's what I'm about to put out pé kí gangan ni nǹkan tó mú wọn yàtọ̀ síra wọn. After the explanation of hookup and slay mama into our abínibí language, can we go about the reasons tó jẹ́ pé àwọn kinní tó ṣe pọ̀ láwùjọ wa, tó jẹ́ pé àtọmọdé àtàgbà ló wá sọ di ojú iṣẹ́, like some don't even think of doing other things aside hookup?
Tó bá jẹ́ ní kìkìdá tèmi, ojú kòkòrò, ọ̀kánjúà, àìnítẹ́lọ́rùn, olè, nǹkan tí tó fà á nìyẹn. Torí téèyàn bá ní ìtẹ́lọ́rùn, èèyàn á mọ̀ pé kò sí irú iṣẹ́ yòówù téèyàn lè máa ṣe. Èèyàn á mọ̀ pé téèyàn bá ṣiṣẹ́, èèyàn máa rówó dání. Having it at the back of our mind that téèyàn ò bá ti ṣe hook up, èèyàn ò lè rọ́nà lọ. Tá bá dẹ̀ wò ó, there are a lot of people tó jẹ́ wípé out there tó jẹ́ wípé they feel like ọ̀rẹ́ mi lo mọ́tò iye báyìí, mọ́tò 70 million, of which bàbá tó bí lọ́mọ gan Kò ra irú ẹ̀.
Kò ra kẹ̀kẹ́.
So pé èmi náà fẹ́ nírú ẹ̀, èmi náà fẹ́ ní connections. There are various ways, various reasons in which people venture into hookups.
Brilliant.
Like for instance, the other time mo lọ sí Èkó VI, like it was a cool party, but why me seeing those lady, I already know that this lady must be selling something, starting from their mode of dressing.
Their selling point, their starting point.
Seriously.
So ìyẹn túmọ̀ sí pé
because there was the she was like, "Ah, hello chief, how far, kini kan kini kan," like turning turning with her body. But to my surprise, it was like ìgbà tí tó máa wave ọwọ́ ẹ̀, mo kàn rí kọ́kọ́rọ́ keyless, mo kàn rí ní Ní ọwọ́ ẹ̀ ni pé you have something like this and then you still believe that if you can't do hook up, kò síṣẹ́ mímọ́.
Téèyàn lè ṣe. Ó tọ́ ní ṣá. But tá bá tún ní ká tún fi ojú mìíràn wò, ẹgbẹ́kẹ́gbẹ́. Ẹgbẹ́kẹ́gbẹ́ nígbà míì, ó máa ń jẹ́ kí ọmọ oníbìí níran kó di ọmọ aláìníbìí, aláìníran tó bá dé bùtà, tó bá dé ta. Ìwọ tí a ti kọ́ ní ìdílé Mùsùlùmí, tó jáde láti ìdílé Mùsùlùmí, tó jáde láti ilé Krìstẹ́nì, tó fi ẹ̀sìn kọ́ ẹ, tó fi ìwà kọ́ ẹ, tó bá wá dé school, tó kẹ́gbẹ́kẹ́gbẹ́, tó bá àwọn èèyàn tí ò yẹ kó bá rìn, kò sígbà tí èèyàn ò ní padà ṣe nǹkan tí èèyàn ṣe. Ẹgbẹ́kẹ́gbẹ́ yẹn dẹ̀ wá leléyìí. It's just because they want to live extravagantly. Oh, ọ̀rẹ́ mi wọ Gucci, èmi náà fẹ́ wọ̀. Ọ̀rẹ́ mi wọ Versace, èmi náà fẹ́ ṣe kí ni, èmi náà fẹ́ wọ̀.
Wọ́n fẹ́ bẹ́gbẹ́ pé.
Ó ń lo mọ́tò, exactly, èmi náà fẹ́ lo mọ́tò. Láti ibẹ̀ lọ, wọ́n á wá wò pé okay, ọ̀nà wo làwọn lè gbà láti lè fi get àwọn nǹkan yìí táwọn ò rí. From there, they start the hook up things. Ah, ọ̀rẹ́, how far now, introduce me to someone, kìíní kan, and kẹrẹkẹrẹ kẹrẹkẹrẹ kẹrẹ, wọ́n á máa múra wọn lọ, wọ́n á máa múra wọn lọ títí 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 tó fi máa wà expose, tó fi máa wà ah ah, àti ibì kan, àti ibi ìkan ẹyọ kan ló ti máa di méjì, ló ti máa di mẹ́ta. Fọ̀rẹ́ mi hàn mí, fọ̀rẹ́ ẹ̀ tún hàn mí, fọ̀rẹ́ ẹ̀ tún hàn mí, títí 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 títí. Ẹgbẹ́kẹ́gbẹ́ òun náà tún, ó tún jẹ́ nǹkan tó máa ń jẹ́ kí àwọn nǹkan burúkú yẹn kó pọ̀ sí ní àwùjọ. Tá bá ń kọ́ ọmọ wa, ká kọ́ lẹ́sìn, ká kọ́ níwà, ká kọ́ ní àwọn nǹkan tó máa mú ṣe tó bá dé ibi tó ń lọ, tó bá dé school, tó bá dé ibi tó ti ń kọ́ṣẹ́, tó bá dé ibikíbi ìyówù. Ẹ understand nǹkan tá à ń sọ.
Yorùbá bọ̀, wọ́n sọ wípé àgùntàn tó bá bájá rìn,
Á jẹ ìgbẹ́.
And under that aspect of group, maybe moving with people that innovate or initiate them into that lifestyle. But do you know what? Yorùbá sọ wípé agbépo lájà ò jalè bí ẹni tó gbà lọ́wọ́ ẹ̀. Ẹni tá a kọ́ níkà tó ṣèkà ni.
Ìka ti wà nínú ẹ̀ tó fẹ́ ṣe.
Àmọ́ lọ́dọ̀ tèmi o, ẹlòmíì ò déédéé máa ṣe. Some don't just venture to this act. Some, they think they did not have that thinking of initiating something else to benefit themselves. Ó ti lérò pé à kí n lè fi mú ẹbí àti ará kúrò nínú ìṣẹ́ àti ìyà, jẹ́ ń tara mi.
Òṣì.
Nǹkan tó dẹ̀ tún máa ń fà tẹ́lẹ̀ máa fi ń wo ibi tó ti wá pé à ìran mẹ́ta òun tó ṣì. Tẹ́lòmíì ò bá rẹ́ni tọ́ sọ́nà. Do you know sometimes when you have good upbringing, it doesn't matter pé you will do good in your life.
Yes. Exactly. You are right.
Even if you don't have good upbringing. I have a friend that used to say ọmọ pastor ló máa ń dẹ́ṣẹ̀ jù, ọmọ àfáà ló ń hùwà bú jù. Though it's not a good thing to say, but when we look into our society today, we will see there's some things that happens. Tó yẹ pé when you think about the background of that person tó hùwà yẹn, you feel ashamed for that person. But tẹ́ni ní ò dẹ̀ tijú fún rẹ̀. I know someone. Ìgbà tí mo kọ́kọ́ mọ ọmọ yìí, ọmọ tó lẹ́wà tó dáa ni. Imú rẹ̀ ò jọ Mùsùlùmí, kò jọ kirikáyé. All of a sudden, a ti parí 300 level tàbí ká wà ní second semester 300 level. Ó kàn change. Ah, ìwọ tó ń lo iPhone tẹ́lẹ̀, kí lọ̀kánjúà tó tún mú ẹ dé? Lẹ́yìn iPhone, kí ló tún kù? iPhone náà ni. Nǹkan tí ò wá yé mi nu. She's already using iPhone. All I know is that she changed her circle
Of friends.
Of friends. Àwọn tó ń bá rìn yàtọ̀. Ṣàdédé ni mo rí pé ó bẹ̀rẹ̀ sí ní rú.
Torí ẹ̀ mo ṣe ní ẹgbẹ́kẹ́gbẹ́. Rú.
Ah, ah. Mo ṣàkíyèsí yẹn, mo wá ń pe àwọn tó ẹjọ́ rìn pé, "Excuse me, don't you notice the change in your friends?" They're all like, "No, she's still the same person they know." No, she's not the same person. Maybe she's thinking of something. You should just ask her why she's lean. She's like this before.
Getting lean.
She's getting lean. Wọ́n ní okay o, ó dà ní pé ó pààrọ̀. You know students, we aláwọn ọ̀rọ̀ kan tá a máa ń sọ pé ó pààrọ̀ ọkọ. Àṣé kò ń sọ ọkọ ẹyọ kan ló pààrọ̀. Ó ti ní àwọn ọkọ. Ó wá jẹ́ pé ó di àsìkò ìdánwò kó tó máa sáré wípé I need to cover up with my school work.
My education.
Irú àwọn yẹn ń sìn, ṣé mọ̀ pé kò ń ṣe ibi tó ti wá ló jẹ́ kó ṣìwà hù.
Ǹjẹ́ wọ́n lè sọ pé àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ ta òṣì dànù from their, they want to change their background, though that's not the next thing to do, it's not an option, but what if they see it as an option?
Ẹ wo Ọlámídé, ohun tí ò dáa kò dáa ló ń jẹ́. Gbogbo wa wà níbí báyìí lónìí, àlà ní àlà ní sílẹ̀ bẹ́ẹ̀, kò séèyàn tó a lè sọ wípé ayó bẹ́ẹ̀ ebi ò pa wá. Tí ènìyàn bá mú iṣẹ́ lókùnkúndùn, tó fi àwọn ata àti iyọ̀ tó bá yẹ kó wà níbẹ̀ tó bá fi sí i, Ọlọ́run máa ń bless èèyàn látara bẹ́ẹ̀. Kò dìgbà tó bá ṣe lo ìdí ẹ̀ fún gbogbo aráyé, tó yá fún eléyìí, tó yá fún eléyìí, kọ́lọ́run tó sọ wípé ọ̀nà ni. Ọlọ́run ọba gangan mọ̀ wípé nǹkan tó ń ṣe ó dáa kó tó fàlùbáríkà sí. Èyí tí ò bá wá dáa tó fàlùbáríkà sí fún ẹ, a jẹ́ pé ibi tó ti ń rówó yẹn, wọ́n ń fún ẹ, wọ́n ń fún ẹ, ọ̀nà àìtọ́ náà dẹ̀ ni. So nǹkan tèmi kan mọ̀ ni wípé nǹkan tá a bá ń ṣe, ká ṣe dáadáa, torí mo mọ̀ pé lọ́jọ́ kan Ọlọ́run á fi iṣẹ́ yẹn, á fi bless wa, á fi yìn wá, tá a dẹ̀ máa rí èrè tó pọ̀. Okay, let's say, okay, ẹ jẹ́ ká mú àwọn èèyàn kọ̀ọ̀kan lóbìnrin, ká fi ṣe example. Let's take from those celebrity, Ọmọ́tọ́lání.
Ẹ̀kẹ́hìndé.
Ẹ̀kẹ́hìndé. Tá a bá tẹ̀ wá sọ pé okay o, àmọ̀dí wọn, wọ́n ṣe hook up o, ṣé a lè tọ́ka sí àwọn ẹnìkan ní gbogbo àwọn celebrity tó wà, àwọn tó ń ṣe art yẹn, tó ń ṣe
Musician, àwọn tó wà lórí entertainment.
ló wà lórí Orí ìtàgé, ṣé wọ́n lè tọ́ka sí, wọ́n lè sọ pé Ọmọ́tọ́lání Jọládé, ṣé wọ́n lè sọ ìwà ìbàjẹ́ kan tó ti wù pé à ó ti gbé bàbá aláyé kan rí ní ìgbà yẹn, ká fi wé àwọn tó wà ní Àkọ́kọ́ èèyàn kan rí nígbà yẹn, ká fi wá wé àwọn tó ń ṣe eré orí ìtàgé yẹn nísìn, àbáwọn celebrity yẹn nísìn.
èèyàn.
I understand? And at the end of the day, that woman, she's a woman of honour. Kò séèyàn tó máa sọ̀rọ̀ ẹ̀ tí ò ní sọ̀rọ̀ ẹ̀ ní dáadáa pé ha, Akẹ́yìndé kìíní kan, ah, ó ń try, báyìí ló ṣe ń ṣe, bó ṣe make owó ẹ̀ lélẹ̀.
Bẹ́ẹ̀ni. And she's even role models to some.
So some people, imagine of what happened some months back, ọmọ ẹ̀, her own daughter, ó lọ sí beach half naked. Àwọn aṣọ tó máa ń wọ̀ lọ sí beach yẹn, òun ló wọ̀ lọ, bikini ló wọ̀ lọ.
Bikini.
Ó dẹ̀ react, Ọmọ́tọ́lá ó dẹ̀ react sí aṣọ tó wọ̀ wípé òun ò fẹ́ máa rí aṣọ yẹn ní ara ẹ̀ mọ́. If actually she wants to remain her own daughter.
Báwo ni ò bá ṣe dáa tó kó jẹ́ wípé àwọn òbí, bí wọ́n ṣe ń treat àwọn ọmọ wọn nìyẹn, but to my own perspective though, òun ni wípé Ọlọ́run máa ń lọ alábòsí lára, bóyá yóò túbá, bóyá yóò yíwà padà, bóyá yóò tọrọ àforíjì. But tí Ọlọ́run bá gbá alábòsí mú, kò ní bọ́ láéláé.
So to buttress everything up, there's some parents tó jẹ́ pé tán bá rí tọ́mọ lágbájá wọ ṣòkòtò, ó dáràn. Àmọ́ ọmọ tí wọn nǹkan tó ń ṣe lẹ́yìn odi kan mọ́, kí oníkálukú kó sọ́gbà ẹ̀ ló dáa. Ǹjẹ́ ẹ lè sọ wípé àwọn ajíṣe bí abo that the English knows as the cross dressers, like, I mean, people like Bobrisky and James Brown, though I don't know the pronoun to use for them, let's just shift that place. Ǹjẹ́ a lè kà wọ́n mọ́ slay mama? Torí tí Màámi, bọ̀dá mi Bobrisky bá máa introduce ara wọn, he, she will say, "Big mommy of Lagos, their mommy, the happening in Lagos."
Slay mama.
So for her to believe that La Vida local lifestyle, àti pé ó láwọn kan tí gbèsè ayé ẹ̀ dùn mọ́, ṣáà lè kà wọ́n mọ́ hookup ní àbí slay mama?
Kò jẹ́ kankan nínú méjèèjì. Kò jẹ́ kankan nínú méjèèjì, torí eléyẹn tiẹ̀ ó gbìyànjú láti tún ara ẹ̀ dá to his or her own standard. So gbogbo nǹkan tó ń ṣe yẹn nísìnyí, ṣé obìnrin ló ń bá sùn ni àbí Àbọ́kùnrin?
Àbọ́kùnrin?
And then ọkùnrin ni Ọlọ́run dẹ̀, ó tún rẹ̀ dá, olóbìnrin ni. Ṣé ṣó máa bímọ? And báwo ló ṣe máa bí ọmọ yẹn?
So òun ló mọ ìdí tó fi túnra rẹ̀ dá ní up to that.
Our own belief, our own perspective, the way she wanna be.
But Ẹ dúró o.
Is she?
Slay mama, bí mo ṣe wà yìí, mo lè decide láti máa múra, máa wọ aṣọ, máa ṣe lọ sí party, kí n máa slay on my own, kí n dẹ̀ má ṣe hook up.
I know, but do you know?
Ẹ understand?
Yorùbá ní bá a
Bí mo ṣe wà yìí náà, bá a ṣe rìn ní láṣẹ kò ní.
But ẹ wá mọ̀ pé
Bọ́ bí mo ṣe wà yìí náà, mò ń slay. Ṣé mi slay? Ẹ wo mí náà.
No, it's not about slaying or not.
slay.
Slay yàtọ̀ sí slay.
Slay yàtọ̀.
Let's get it.
Ẹ máa gbọ́ ọ.
Yes.
So, slay ó yàtọ̀, ó
Àwọn nǹkan wà, slay tó wà nílé ọkọ wà, slay tí ò la, bàbá ń dágbé, ìyá ń dágbé.
Slay, ìyá ń dágbé, bàbá ń dágbé, slay òun là ń sọ nípa ẹ̀, òótọ́ ni.
And then tá a bá sọ̀rọ̀ pé okay o, mò ń wọ aṣọ tó dáa, mò ń lọ sí party, mò ń jayé káàkiri, kò sí bẹ́ẹ̀ ó ṣe rìn sí sàkání irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí àwọn tó máa jẹ́ àwọn tó máa jẹ́ kó di slay tí ò ní rìn
àwọn nǹkan kan tó
tí ò ní rí pẹ̀lú ẹ̀, tí ò fi jẹ́ kí iṣẹ́ yẹn kó mú ní òkúnkúndùn.
pẹ̀lú ẹ̀. So
Ó ti yé mi, ó ti mo understand.
So, what do you think we can do to curb this hook up of a thing in the society?
Ah.
Ṣé a lè sọ yí pé àìníṣẹ́ lọ́wọ́, employment? There are people tó jẹ́ wípé they still have that employment, but they believe like pé, ah, mi lè ṣiṣẹ́ 30,000, mi lè ṣiṣẹ́ 50,000, worth mi ju iye yẹn lọ. It's more or less like ọmọ 17 years tó ti bẹ̀rẹ̀ sí ń ṣe yahoo ni, tó dẹ̀ bẹ̀rẹ̀ tó yẹ pé owó tó kọ́kọ́ máa rí nígbèésí ayé ẹ̀, maybe he got like 5 million. Ó dẹ̀ ná 5 million yẹn, ó bẹ̀rẹ̀ and then Ó parí, ẹ wá sọ wípé ẹ fẹ́ máa fi iṣẹ́ 50,000 lọ.
Lavishly.
He will look at you like, "Are you mad again?"
Ṣé you dey whine me ni?
Àbí ṣé you dey whine me?
So that's just it. Ṣé a lè pè ní employment ṣá?
Síbẹ̀ náà, kò sí nǹkan tágbára Ọlọ́run ọba ò ká. We can still eradicate it.
Báwo la ṣe máa ṣe?
can. Even tí a bá tẹ̀ wá lè, as in tí a bá lè eradicate ẹ̀ pátápátá, a sì lè ṣe kí ó reduce to some level. A lè ṣe. Okay, ní àkọ́kọ́, employment opportunity náà wà ńbẹ̀. Tí àwọn ìjọba wa bá gbé ètò iṣẹ́ kalẹ̀, kódà tí ò bá fúnni lówó púpọ̀, tó bá ń fúnni ní owó díẹ̀ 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 díẹ̀, a máa rẹ́ni tó jẹ́ wípé owó kékeré ó ti tó ju kó rí owó ńlá lọ. Ẹ̀dùnà hook up yẹn, èló náà ń gbà níbẹ̀? Five thousand, 10,000.
What are you saying?
Ẹ jẹ́ kí n sọ fún yín, 5,000, ten thousand.
No, no. I don't, to my own perspective, I don't count that as
Hook up. Ṣé lóòótọ́? Do you know there's class to everything?
Irọ́ ni o, mi understand.
Okay o. So there's some, they call them Instagram babes.
Hook up.
Hook up is a wide field on its own.
That means there is money in it.
That is why. But let me bust your brain. Ẹlòmíì wà tó jẹ́ pé kò ṣe pé kò ní owó lọ́wọ́ ní ayé ara ẹ̀. They are okay in their own, but should I say the inability to stay in one place? The ojúkòrò láti explore nǹkan tó yẹ kí yẹn explore.
Explore.
And do you know female genital of the things? Àwọn kan ní tàn bá dábẹ́ fọmọ, ó máa ṣe ṣìnà, ọmọ tó bá máa ṣe ṣìnà ṣe ṣìnà. But do you know, àwa ti wá rò pé à lágbájá lówó, kò yẹ kó lè ṣe hook up. Ṣé mọ ìbàjẹ́ tó wà lára lágbájá
Lára ẹ̀ tẹ́lẹ̀ tó máa mú lọ ṣe nǹkan tí kò yẹ
kò yẹ kó ṣe, tó fi ń rìn ìdọ̀tí.
Gangan.
To me, the solution is kọ́lọ̀ bá wa wọ ọmọ wa.
Náà.
Torí Yorùbá ní ẹni bá lọ́kòókò ẹ̀ tó yè ló gbọ́n jù.
Ló gbọ́n jù.
Òun ló mọ̀ lọ.
Òun ló mọ̀ lọ. Ọlọ́run ló dẹ̀ ń báyàn lọ. You can just say, "I groom my kids to the way I want them to be and they are groomed." Excuse you? This generation, this century that you are, if you do not, even if you groom them, fi wọ́n lọ́lọ́run lọ́wọ́, kọ́lọ̀ má ṣì wá lọ́nà. There's some they have the opportunity To do whatever they have. They are from a good background, but they are still in this thing. You know what? Even at a point, you just be like, is this the same century? We are always a kid. Ṣé àwọn pínpà kan tó bá bí ọmọ 5, ọmọ ọdún 10, ọmọ 18 years old ní oúnjẹ, and that girl or boy tó wá rẹran sórí oúnjẹ, the seller might follow the baby, the kid home pé, "Who sent you food of this amount?" Or "Who sent you food tó fi rẹran sórí ẹ̀?"
Lórí oúnjẹ tó pọ̀ tó báyìí.
Thank you. But now, nobody cares where you get.
About it.
Nobody cares of your source. Nínú àfihàn tó bá ti lè náwó.
Nǹkan tó ṣe kókó ni wípé ní ìdílé oníkálukú, as in from your own family, from where you're coming from.
From your own family, from my own
From my own family, kí ìyípadà kó bẹ̀rẹ̀ láti ilé oníkálukú.
Ó túmọ̀ sí pọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ amọ́kùn.
Lókè lẹ̀ ń wò, ẹ̀
Ẹ wọlẹ̀. Kó bẹ̀rẹ̀ láti ilé Yes, láti ilé oníkálukú.
So the foundation.
Tó bá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiẹ̀, ọ̀dọ̀ tiẹ̀, ọ̀dọ̀ ti tèmi, definitely nǹkan kan máa jáde láti bẹ̀. A kàn lè kó gbogbo wa jọ lẹ́ẹ̀kan náà ká máa sọ pé ó yá o, ẹ má ṣe hook up mọ́ o, ẹ má ṣe slim mama mọ́ o, ẹ má ṣe kinní kan mọ́, kò possible. But láti ti ọ̀dọ̀ tèmi, kọ́ ọmọ mi, kọ́ àbúrò mi, kọ́ ẹ̀gbọ́n mi, kó lè fún èmi gangan ní ìsinmi. Kí ẹ̀yin náà kọ́ wọn bẹ́ẹ̀, kó lè fún ẹ̀yin náà ní ìsinmi. Káwọn náà kọ́ wọn bẹ́ẹ̀, kó lè fún wọn ní ìsinmi. Àti bẹ́ẹ̀ lọ, á tún wá máa organize wọn. Tí wọ́n bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tó máa jẹ́ kí inú wọn tutù, ẹ ka Bible fún wọn. Lóòótọ́ gbogbo ẹ̀ là ń ṣe, but tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ náà, tá a bá stop, tá a continue láti máa ṣe láti ọ̀dọ̀ ti tèmi, ọ̀dọ̀ ti tẹ̀yin, mo mọ̀ pé changes ó máa ṣẹlẹ̀. Then from ibẹ̀ náà, ká tún lọ síbi tí àwọn ìjọba wa wà, ètò ìrànilọ́wọ́, ètò ìrànilọ́wọ́ ká ṣe fún wọn. Okay o, okay, ká tẹ̀ ní pé ẹ jẹ́ ká wo abroad. They are schooling, at the same time they are getting money. If they are schooling and they are getting little, okay o, wọ́n lè fi kan ṣe nǹkan kan. Ẹ tó wá tí ká wọ abroad yẹn náà, overseas, tó bá bímọ, owó ni. Ẹ bímọ gan lásán, wàá gbowó tí wàá fi máa tọ́jú ọmọ ẹ̀. Ìwọ tó jẹ́ ìyá gan, wàá gbowó tí wàá fi máa maintain ní ọmọ tó bí.
Abáda wọn.
Gbogbo àwọn nǹkan yẹn, ẹni sùúrù, gbogbo àwọn nǹkan yẹn tí wọ́n ń rí ló ń fi wọ́n lọ́kàn balẹ̀, tí ò fi jẹ́ kí gbogbo àwọn ìwà ó wà níbẹ̀ o, àmọ́ kò pọ̀ tó àwọn ọ̀dọ́ wa níbí báyìí, tí ò fi jẹ́ kí wọ́n expose ara wọn sí nǹkan tí ò yẹ kí wọ́n expose sí. Ẹ imagine tàbí pé wọ́n sọ pé àwọn ọmọ tó àwa Africans, àwọn ọkọ wa, àwọn ọkọ wa ní Nàìjíríà, àwọn ọkọ wa ní Ghana, àwọn ọkọ wa tó bá dé overseas níbẹ̀ yẹn, tí àwọn òyìnbó bá gbá wọn mú, wọn ò wá sílé mọ́, torí wípé wọn ò rí ìranù oríṣiríṣi ṣe. Tó dẹ̀ mọ̀ pé àwọn ọkọ tàwa tó jáláwọ̀ dúdú yìí, wọ́n dà ń bẹ̀, wọ́n á mú wọn sílẹ̀ ní ó ti mọ́ wọn, wọ́n sáré mú wọn lẹ̀ pé, ah, mi ìrẹ́lẹ̀ ṣe, wọ́n á mú wọn sílẹ̀. Ẹ understand? Ẹ jẹ́ ká fi àǹfààní lẹ̀ tí àwọn ọmọ wa lè jẹ. Tí àwọn ọmọ wa bá ní àǹfààní oríṣiríṣi tí wọ́n lè jẹ, kọ́ rí níbí báyìí, kọ́ rí níbí, kọ́ rí níbí, wọ́n á lè ro orí wọn pé, ok o, mo tiẹ̀ rí opportunity kan bíbáyìí, ṣé mo lè ṣe lè, ṣé mo lè ṣe lè, yàtọ̀ sí kí wọ́n máa tara wọn láti fi jẹun.
So,
Ah, tí a bá ń sọ̀rọ̀ pé kí òbí kó bá ọmọ wí àbí ká bẹ̀rẹ̀ advice àbí bá ṣe máa tọ́mọ, ká bẹ̀rẹ̀ láti ilé. Ṣé ọmọ tí tó jẹ́ wípé òun ní ń sanwó ilé tí ìyá ẹ̀ ń gbé, òun ló ra mọ́tò fún bàbá ẹ̀, ṣé irú òbí bẹ́ẹ̀ ṣó lè lẹ́tọ̀ọ́ láti bọ́mọ yẹn sọ̀rọ̀ wípé iṣẹ́ tó ń ṣe yìí kì í ṣiṣẹ́ tó dáa? Tọ̀ kí kọ́lọ́run kó ṣàánú wa.
Àmín.
Thank you for that point. It's a solid point. Àfi kọ́lọ́run ṣàánú. Àánú Ọlọ́run ní kó lé gbogbo wa bá, torí bàbá ní àtọwọ́ bọ kínní ju bó ṣe yẹ lọ. You will not have anything. At the end of the day, you will just see that it's some parents that actually push their kids into it. Let's be candid.
Yes, ó tọ́ ni, ó tọ́ ni, ó tọ́ ni. Àwọn òbí mi náà ló ń ó ṣàrí ọmọ ìyá alágbájá, ó rí, ó ra mọ́tò fún lágbájá, ó ra mọ́tò fún tàmẹ̀dò.
Ó ra Ọmọ yóò ṣàgbàfọ̀.
Ìwọ náà ò lè ṣe gbọ́ ẹ̀hẹ́n, ó ń kaṣọ wálé. So àwọn òbí náà, àwọn òbí míì náà prefer kí àwọn ọmọ wọn máa ṣe nǹkan tí wọ́n ń ṣe.
Ẹ̀dẹ̀ rójú ẹ̀.
Ọ̀nà méjì náà ló pín sí.
Òbí tó bá fẹ́ kọ́mọ ẹ̀ ṣe, kó máa ṣe lọ. But òbí tí kò bá fẹ́ kọ́mọ òun ṣe, tó fẹ́ kó ṣe rere lọ́jọ́ iwájú, yàtọ̀ sí hook up, ká tó wá ọ̀nà míì tá a sọ náà ni pé ká máa fi ọ̀rọ̀ Ọlọ́run, ẹ gbé Bible fún wọn, ẹ sọ Quran fún wọn, àwọn nǹkan tí àwọn Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run bá ti ṣe nígbà yẹn, ká máa fi ṣe ìdánilẹ́kọ̀ọ́. Kété ṣe dandan, a kàn ń yà lọ ibi tá à ń lọ jìnnà, ibi tá a máa yà ló pọ̀ jù. A rí àwọn èèyàn ńláńláńláńlá tó ti ṣoríire, àwọn pastors tó ti ṣoríire, àwọn àfáà tó ti ṣoríire, àwọn politicians, we have lawyers, we have doctors, we have engineers.
Tí wọ́n dẹ̀ ṣe hook
Tí wọ́n dẹ̀ ṣe hook up. Let's use them as an example. Èwo làbọ̀rọ̀ máa ṣe lọ, ẹ wo Moses, ẹ wo Judan, ẹ wo Muhammad. No, àwọn tájọ ń gbègbè yìí gangan gangan, àwọn yẹn gangan ní ká fi máa ṣe example fúnra wa, so we can be like them at the same time and I understand.
In conclusion, Bídìí bá bàjẹ́,
So so bẹ́ẹ̀ni. Tónídìí ló máa dà.
Whatever you do is at your own end.
Yeah, that's just it.
That's just it.
That's just it.
Whatever happens to me, I will face the music on my own. The loss, the profit, my parents. Díẹ̀ ní tiwọn ń bẹ̀. Ọmọ díẹ̀ ní tiẹ̀ ń bẹ̀. Oníkálukú ni ó kà sùn wáyé. So, I think this will be all in this episode of My Perspective. Meet you again next time at the same location. Thank you.